Òun ló lè sin Allah. Láwọn ilé ẹ̀kọ́ gíga fún àwọn ọmọ tó bá fẹ́ láti máa kẹ́kọ̀ọ́ nípa ètò ìtọ́jú aláàárẹ̀, wọ́n dájú pé ìlọsíwájú ńlá lélẹ̀. Nítorí pé ẹ mọ̀ pé tí ò bá sí irú àwọn ètò agbọn ibi tó máa ti lè kẹ́kọ̀ọ́ nípa ìtọ́jú aláàárẹ̀, á máa wá oògùn fún nǹkan tí bá ń ṣe wá. Wọ́n sì máa gbìyànjú láti wó tútù gbogbo tí bá dà wá láàmú lágọ̀ọ́ ara wa. Ó ṣeé ṣe ká ṣe kòńgẹ́, ó ṣeé ṣe ká máa ṣàṣìṣe. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ fáwọn èèyàn wà tẹ́lẹ̀ ṣáájú kó tó di wípé ìmọ̀ nípa ètò ìtọ́jú aláàárẹ̀ eléyìí tó ti ọ̀dọ̀ àwọn kan wọ àwùjọ wa kó tó di kó dé. Àwọn èèyàn fàgbo, àgúnmu àtàwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ wọ́n máa fi tọ́jú ọlọ́kan ọ̀jọ̀kan àárẹ̀ tí wọn ò sì yéé ṣe bẹ́ẹ̀ náà dì sí. Wọ́n bẹ nínú àwọn àárẹ̀ tó bá fi ń ṣe kòńgẹ́ láti rí tọ́jú. Ó sì wà nínú àwọn àmódi tó ṣe pé wọn ò rí tọ́jú. Eléyìí tó ṣe wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ èèyàn padà kú náà ni. Ẹ wàá pèjúwe genotype. Ní ayé jọ́hun, báwo la ti ṣe fẹ́ mà wípé ọkùnrin tó fẹ́ fẹ́ obìnrin ẹ̀jẹ̀ wọn bára wọn mu, kò ní jẹ́ sábàbí tó jẹ́ wípé tó bá fẹ́ra wọn abirùn làwọn ọmọ máa yà? Kò sí ọ̀nà tá a fi lè mẹlẹ́ ìlà ìjọ. Nǹkan tí kàn máa ń ṣẹlẹ̀ ni pé sọkùnrin ti rẹ́ni tó fẹ́ fẹ́, obìnrin náà sì ti rẹ́ni tó kọnu sí i. Tí àwọn òbí wọn bá bá wọn fọwọ́ sí i, ẹ rí i pé ìgbéyàwó yẹn ó ṣeé ṣe. Táwọn òbí bá sì lòdì sí i, ìgbéyàwó wọn ò ní ṣeé ṣe. Àyàfi tó bá jẹ́ pé àwọn màmá obìnrin o àbáwọn òbí rẹ̀ lápapọ̀ wọ́n bá jẹ́ ẹni tó ṣe pé àwọn máa jẹ́ ẹni tí máa ń tojú bọlé. Nígbà tó rọ ọkùnrin ti yé obìnrin, tí tóbìnrin ti yé ọkùnrin, tó bá jẹ́ pé tojú bọlé bá ní àwọn òbí obìnrin, wọ́n sọ pé kí wọ́n fáwọn lákòókò díẹ̀. Ìwádìí táwọn máa ṣe ni pé ṣé compatibility kan wà láàrin ọkùnrin àti obìnrin yìí pa pé tó bá fẹ́ra wọn tí wọ́n lè jọ gbé àbí wọn ò ní lè jọ gbé, látàrí pé wọ́n lọ bá wọn níyàwó. Ìmọ̀sí gbogbo wa sì ni pé Allah nìkan ló máa ń tọpamọ́. Qul la ya'lamu man fi as-samawati wal-ardi al-ghayba illa Allah. Wọ́n lè lọ bá àwọn alágbègbà, àwọn babaláwo, àwọn àfáà tí ń tẹ̀yàn rìn. Ibẹ̀ náà ló ti máa rí tí wọ́n ń béèrè orúkọ màmá rẹ̀. Ìwọ tó fẹ́ fẹ́ yàwó, màmá rẹ̀ kọ́ ló fẹ́ fẹ́ yàwó, ìwọ ló fẹ́ fẹ́ yàwó. Màmá rẹ̀ ti kú, màmá rẹ̀ ọba wà láàyè. Mímọ̀ orúkọ màmá rẹ̀ ó pàtàkì fáwọn oníyàwó. Torí ẹ̀ ó yẹ ká fura. Ní ìsìn ẹ̀rí pẹ̀lú àgbọ́yé burúkú yẹn náà ṣe kò yé wà. Obìnrin ló fẹ́ fẹ́, ọmọbìnrin ó sì lọ ń gbà, ìwọ náà ọtí Ọlọ́run. Ṣùgbọ́n ọmọbìnrin ọmọ á sọ fún ọ pé ńgbà tó ń sọ fún mami òun, mami òun sọ pé kó wọn gba orúkọ mami tiẹ̀ wá. Orúkọ mami mi báwo? Nítorí pé wọ́n ti tójú bọlé nù àbí wọ́n fẹ́ tójú bọlé. Tó tí àwọn oníyàwó bá sọ pé ẹ̀jẹ̀ wọn wọn ò ní bára wọn, wọn ò ní bára wọn, bó lẹ́yìn ṣe máa kọ́ wọn ò ní bára wọn? Wọ́n sá sọ pé má ṣe wí nù, wọ́n ṣe tán láti dàrin wọn rú. Tọmọbìnrin bá fẹ́ àbí ọ̀fẹ́, wọn ò ní jẹ́ kó fẹ́. Nígbà tí Àwọn oníyàwó ti sọ fún wọn pé wọn ò ní bára wọn mu. Sẹ́mi pẹ́ni tí wọ́n ní wọn ò ní bára wọn mu bákan méjì, ó súnmọ́ kó jẹ́ pé tí wọ́n bá fẹ́ra wọn, ìgbéyàwó yóò jọ́ kan nínú ìgbéyàwó tó dáa jù láyé. Ó sì ṣeéṣe kó jẹ́ pé tí wọ́n bá fẹ́ra wọn, ìgbéyàwó yìí yóò jẹ́ ètò burú jù láyé. Ṣùgbọ́n ta ló mọ̀? Yóò dáa, kò ní dáa, àfi Allah. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn tó ń gba Allah gbọ́, àwọn kì í gbára lé ìsọkúsọ ìwíkúwìí àwọn ẹlẹ́nu rúnrún. Wọ́n gàn ọ̀ mára rẹ, báwo ni wọ́n ṣe fẹ́ mẹ́lòmíì? Kí ni wọ́n mà tó lè ṣẹlẹ̀ sí ọ lẹ́yìn ìgbà tó bá dákẹ́ ọ̀rọ̀ tó ń sọ? Kò sẹ́ni tó mọ̀. Torí de eléyìí, ẹ rí i pé nínú medicine, nígbà tí ìlọsíwájú yìí padà dé sáwùjọ àwọn èèyàn, táwọn bá sọ wípé ẹ fẹ́ fẹ́ra yín, ẹ jẹ́ kí wọ́n lọ yẹ ẹ̀jẹ̀ yín wò. Eléyìí ò sínú pé à ń wádìí ìmọ̀ àkọ́kọ́. Eléyìí ìmọ̀kánni tó ní í ṣe pẹ̀lú wípé níta lónìí, á gbé sí abẹ́ àwọn ẹ̀rọ tá à ń fi ń ṣàyẹ̀wò láti máa agbọn abo lẹ̀jẹ̀ ọkùnrin ló ṣubú sí, agbọn abo lẹ̀jẹ̀ obìnrin ló ṣubú sí nínú màtàkọ àti ìrírí tá a ti ní. Ǹjẹ́ tẹ́lẹ̀ yìí bá bí a máàkì yìí, tẹ́lẹ̀ yìí náà gbé máàkì yìí jáde, sóṣèṣe kan jọ gbé papọ̀ kan bí ma kọ́mọ ọmọ ìyá oní máàkì burúkú? Ẹ sì rí i pé látijọ́ tí àwọn medicine tí wọ́n ti apply nǹkan yẹn, àwọn èsì tí ń mú jáde kò bí wàhálà láyé. Bákan méjì ni gbàtà sọ fún ẹ wípé AC ni wọ́, AS ńlọbìnrin. Ẹ rí i pé ntẹ́yìn wọn máa sọ ni pé ìmọ̀ràn wa sí yín, àbí ẹ̀kọ́ ni, ẹ má fẹ́ra yín, torí pé tẹ́ bá fẹ́ra yín, possibility wà kó jẹ́ pé ọ̀kan nínú àwọn ọmọ tẹ́ bí tí ó bá tún jù kan lọ, òun lè gbé máàkì burúkú tó tún burú ju tẹ̀yin méjèèjì lọ jáde. Kọ́mọ jẹ́ SS SC, wàhálà ńlá. Ìwọ ní ìsìn ò ń tiraka láti wá ń tọ́ jẹ, o tún wá bí ọmọ kan tí ò ní jẹ́ kó wọ́ ṣẹ́kù lọ́wọ́ rẹ̀. Sẹ́mi pé wàhálà ńlá ni. Torí de eléyìí, ìmọ̀ràn tiwa òun náà ní pé tó bá lè wá obìnrin míì tó jẹ́ pé ibi tí ẹ̀jẹ̀ tiẹ̀ tí ó kángun sí kó jẹ́ bíi AA, yóò ti dáa jù. Bẹ́ẹ̀ náà ni wọ́n obìnrin tó bá lè wọ́kùnrin míì tẹ́jẹ̀ tiẹ̀ náà kángun sí AA, yóò ti dáa jù. Ẹni tá a wí fún bàbá jẹ́ ọgbọ́ sọ́mọ kí tí wọ́n bá kágídé hárí tó lónìí gbọ́, àwọn baba ńlá rẹ̀ èwo ni wọ́n ṣe nu gbogbo nǹkan yìí, kàkà fẹ́ da ayé rú, ó sì wàhálà ọmọ baba ńlá rẹ̀. Nígbà tí wọ́n bá wá fẹ́yàwó tó ṣẹlẹ̀ pé ọmọ àkọ́kọ́ SS, bọ́lá màsálà sẹ́mi pé gbogbo ẹni tó bá lọ bá táwọn bá sì mà sí genotype tẹ lọ wòyún, kí ni wọ́n wí? Wọ́n sọ fún pé agídí rẹ ibi tó fẹ́ kọ́ bọ́ ọdẹ náà ní bọ́ ọ lọ, ẹnìkan àti sànù rẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan ẹyọ kan tó lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n jẹ́ ẹni tó ṣe pé yóò jẹ ìyà àìtẹ̀lérú wádìí yìí, òun náà ní kọjá pé ńgbà tí ọkùnrin lọ ṣèwádìí tiẹ̀ lọ́sípítù tó lọ, fake result ni wọ́n fún. Ìgbà tóbìnrin náà lọ ṣèwádìí tiẹ̀, fake result ni wọ́n fún. Irú eléyìí ló lè jẹ́ kí àwọn èèyàn jìyà. Wọ́n rí i pé AS ńlọbìnrin yìí, ìgbà tó wá sọ pé òun fẹ́ lò ó torí pé ọkọ tó fẹ́ fẹ́ òun ló ní kí wọ́n lọ wo genotype òun, wọ́n máa fún wọn ní fake result nítorí kí ọkùnrin yẹn ọmọ bá pò wọ́n fẹ́ má. Níjọ́ wa ni àṣírí òní padà tú. Táṣìírí bá padà tú, ọkùnrin yẹn sọ pé òun fẹ́ ọmọ náà ni. A ti gbọ́ nípa tẹni tó ṣe wípé òun ọ̀mà AA lobìnrin pera rẹ̀ fún nígbà tó lọ ṣe ìwádìí genotype ẹ̀. Ọkùnrin sì ti mọ ara rẹ̀ látọjọ́ tó ti pẹ́ wípé AS lòun, ṣùgbọ́n ọmọ àkọ́kọ́ tán kọ́ bí ọmọ yẹn jẹ́ SS. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Ní tó padà ṣẹlẹ̀ ni pé ọkùnrin yẹn sáfi obìnrin yẹn sílẹ̀, kò má bi tọ́wọ̀ mọ́. Nítorí pé ọkùnrin yẹn ṣe sùúrù bí oṣù 6 lẹ́yìn ìgbà tí wọ́n bímọ, ọmọ di fòníkúfọ̀láǹde fòníkúfọ̀láǹde, ó lóun ò rí owó kan kó jọ dèpòdépò pé wọ́n lè tọ́jú ìyàwó. Gbogbo owó tó ń bá ti rí báyìí ọmọ yìí náà ó padà sáfìyàwó àtọmọlẹ̀. Torí ẹ̀ ìmàtẹ́ ńkọ́ eléyìí tó ní í ṣe pẹ̀lú ìtọ́jú ọmọnìyàn, ìmà tó láǹfààní púpọ̀ ni, ìmà tó sì ní í ṣe pẹ̀lú wípé ọba ọ̀kan nínú kókó nǹkan tí Islam tó wá mú ṣẹ nígbèsí ayé, òun náà ní báwo la ṣe ṣọ́ ẹ̀mí ọmọ èèyàn. Sísọ ẹ̀mí ọmọ èèyàn ó pè fún kọ́mọ èèyàn máa bẹ lálàáfíà. Torí ẹ̀ tẹ́nìkan bá ní ìmọ̀ wo lọ ń kọ́, ìmọ̀ tí ò wúlò, sọ fún yín pé kó tún lọ túnú rò, kó tún ọ̀rọ̀ yín sọ. Kò sí tàbí ṣùgbọ́n gbogbo apáta iná la wà nípò ẹni tí ó ṣàárẹ̀, gbogbo àná la sì bùkátà kó lu akówò wá sàn. Ìmọ̀ nípa bá a ti ṣe tọ́jú aláàárẹ̀ kò pé ká gbádùn dandan, ṣùgbọ́n ìyànjú ni. Allahu azza wa jal òun ló lè pé ká gbádùn. Ìgbà tó ṣe pé ẹni tí ń tọ́jú aláàárẹ̀ gan òun náà ṣàárẹ̀, ẹni tí ń tọ́jú aláàárẹ̀ òun náà ṣàárẹ̀, tí ó bá kú sọ́spítù ó lè kú sílé. Gbogbo ẹni tó sì mà nípa mẹ́tísìn láyé tó bá dúró pé àwọn fẹ́ tọ́jú ẹ̀, wọ́n á tó ẹrú tó lè dá ẹ̀mí rẹ̀ dúró tó ló wá bá ipò ti yá. Walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha. Ṣùgbọ́n o, Islam sọ pé tí ń tí ń ṣe ọ́ tó bá jẹ́ nǹkan tó lóògùn, tí àwọn tó sì lóye nímà nípa bá ti ṣe tọ́jú àárẹ̀ tó sọ pé a ti lo oògùn yìí fún àwọn ẹni tó ṣerú àárẹ̀ yìí, wọ́n sì gbádùn. Wọ́n á sọ fún ọ pípò oògùn bẹ fún àárẹ̀ yìí, wọ́n á ní lálá gbàgádà ò ní lóògùn, ọwọ́ abábẹ́ẹ̀kù lábẹ́ òfin ṣẹ̀ríyà á sọ pé wọ́n lọ para rẹ̀. Torí ọ pàtàkì kọjá yìí pé a ní àwọn kan tí wọ́n ń kọ́ ìmọ̀ nípa àtọ́jú aláàárẹ̀, tí wọ́n sì jẹ́ ẹni tó ṣe pé àwọn òfin kan wà eléyìí tó ṣe kó de iṣẹ́ yìí lábẹ́ òfin ṣẹ̀ríyà, pàápàá jùlọ àwọn ọmọ mùsùlùmí ó yẹ kí wọ́n mọ̀. Kó ló máa ń pé kíkà ń ṣe pọ́n kan jẹ́ mùsùlùmí ló kọ́ lásán. Ìsìláàmù ò dá sí gbogbo nǹkan, àfi kí wọ́n má wádìí gbogbo nǹkan. Tó bá wádìí gbogbo nǹkan, ó rí i pé Ìsìláàmù dá sí gbogbo nǹkan. Irú rẹ̀ náà ni ọ̀rọ̀ nípa ṣé a lè mú ọ̀kan nínú ẹ̀yà ara ẹnìkan lò lára ẹlòmíì. A máa ń pé nǹkan lè ṣèyàn débi wípé kọ́kan nínú ẹ̀yà ara rẹ̀ àbọ̀kan nínú oríkèé ara rẹ̀ kọjá pọ̀ daṣẹ́ lẹ̀. Dídaṣẹ́ tó sì daṣẹ́ sílẹ̀ ń bákan méjì, pẹ̀lú bó ti ṣe daṣẹ́ lẹ̀ àbí bó ṣe dẹnu kọlẹ̀ tí ó fẹ́ ṣiṣẹ́ dáadáa mọ́, ó lè jẹ́ sábàbí ikú, àbí kó jẹ́ pé tó ń ta ìṣiṣẹ́ rẹ̀ kò pé ká kú. Bẹ́ẹ̀ làwọn ní tó wà lára wa. Bí àpèjúwe, akramakumullah, Allahu azza wa jalla ló fún alẹ́yinjú méjì. Tẹ́yinjú kan bá daṣẹ́ lẹ̀ tó lòun ò ṣiṣẹ́ mọ́, kò pé kó kú. Kódà tẹ́yinjú méjèèjì ò bá ṣiṣẹ́ mọ́, kò pé kó kú. Nítorí pé àwọn èèyàn wà láyé tán pọ̀ tí wọn ò lójú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ń sáyé. Wọn à lójú rárá, kódà ẹlòmíì kò rí òye rí, kò róòrùn rí. Gbogbo achievement táwọn èèyàn máa ní láyé kò sí ètí òní. Bákan náà, akramakumullah, tí etí kan bá daṣẹ́lẹ̀ tó lòun ò ṣiṣẹ́ mọ́, kò pé kó ọmọ sáyé mọ́, kò pé kó ọmọ sáyé mọ́. Bẹ́ẹ̀ náà ni tí ọwọ́ kan tó bá lòun ò ṣiṣẹ́ mọ́, tọ́wọ́ méjèèjì kan ò bá sí mọ́, kò pé kó ọmọ sáyé mọ́. Bẹ́ẹ̀ ni ẹni tí ò létí méjèèjì kò pé kó ọmọ sáyé. Ṣùgbọ́n àwọn kankan ń bẹ lára wa tó ṣe wípé Olúwa dá ní méjì tàbí ẹyọ kan, tó ṣe wípé tí nǹkan èyí tó jẹ́ ẹyọ kan tó bá ti lé ń dẹnu kọlẹ̀ kó òun ní ṣiṣẹ́ máa ń dédé, ó súnmọ́ kó jẹ́ sábàbí ikú ẹni onítàn. Gẹ́gẹ́ bí ẹ̀dọ̀ tẹ́dọ̀ wa tó bá ti wà nípò wípé kò ṣiṣẹ́ mọ́ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, eléyìí lè jẹ́ sábàbí ikú fẹ́ni tó ní ẹ̀dọ̀.
Walhamdulillah, Allahu azza wa jal nínú òye tó fi mọ́ mẹ́yàn, àwọn ẹni tó ń wádìí nípa medicine wọ́n ti dé level tó ṣe pé wọ́n ní òye àti ìmà nípa pé tí ẹlòmíì tí ẹ̀dọ̀ tiẹ̀ gba tó gbádùn tó bá fi lè yọ̀ǹda fáwọn káwọn mú nǹkan kan nínú ẹ̀dọ̀ rẹ̀ eléyìí tí mímú rẹ̀ kò pé kò náà ṣèṣe, tó yẹ pé mímú rẹ̀ kò pé kò náà kú, táwọn bá lò ó fún ẹ̀dọ̀ tó ti fẹ́ daṣẹ́lẹ̀ yìí, ó ṣeé ṣe kí ẹ̀dọ̀ yẹn kó túbọ̀ máa ṣiṣẹ́ dáadáa. Ó lè má dáa tó tàtẹ̀yìnwá o, àmọ́ yóò gbé títí dìgbà kan nínú ìgbésí ayé. Bí ó bá ti ṣe jẹ́ ẹni tí ó wà nínú ìnira àti àìlera tó lè fa ikú òjijì fún á dínà eléyìí. Ṣe irú rẹ̀ tí Islam fàyè gbà palẹ̀ mú nǹkan kan nínú ẹ̀dọ̀ ẹnìkan láti tọ́jú ẹ̀dọ̀ ẹlòmíì? Ó ń bẹ nínú wa ẹni tó ṣe pé àrùn ọkàn ìní ń dà láàmú, àrùn ọkàn tó gba ìtọ́jú gbọ̀nà medicine. A sì mọ̀ pọ́kàn kò pé méjì lára ọkàn, òun ni bàbá ní ara oníkálukú wa. Ǹjẹ́ tí ọkàn ẹnìkan tó bá daṣẹ́lẹ̀ tí ò ṣiṣẹ́ mọ́, tí ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, tí ìgbàláyè wà wípé ká mú ọkàn ẹlòmíì, pàápàá jùlọ ẹni tó ti kú, ká lu ọkàn rẹ̀ fẹ́ni tó ṣe ipò ń sì wà láàyè yìí? Tá a bá lu ọkàn rẹ̀ fún, ó lè wà lálàáfíà fún ìgbà kan tí ó tún pẹ́ síwájú kó tiẹ̀ tó di pé yóò lò wọ́n fààyè lẹ̀. Ṣé ìgbàláyè wà pa lè lu ọkàn ẹlòmíì, ẹni tó ti kú, fẹ́ni tó wà láàyè? Irú ikú wo gan ni ló lè gbà wípé ká mú ọkàn kó wúlò fẹ́ni tí ò ti kú? Bákan náà, a mọ̀ pé nínú nǹkan tó lù wá dá sí wa lára eléyìí tó súnmọ́ kó daṣẹ́lẹ̀, èyí tó sì ṣe pé dídaṣẹ́ sílẹ̀ rẹ̀ òun ló máa ń fa sábàbí tí àlàáfíà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tó pọ̀ láyé tí fi máa ń tètè di fíafíà, òun náà ní kíndìnrín eléyìí tó lù wá dá sí wa lára tó jẹ́ méjì. A mọ̀ pé kíndìnrín yìí, Olúwa ẹlẹ́dàá wa ó fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ níbi àti mú wa dúró, níbi àti mú wa gbádùn. Ó ṣeé ṣe lọ́pọ̀lọpọ̀ kó jẹ́ pé ẹlòmíì kíndìnrín rẹ̀ méjèèjì ńlọ́fẹ́ daṣẹ́lẹ̀ lẹ́ẹ̀kan náà. Kò lè ṣeé ṣe kápọ́ kan daṣẹ́lẹ̀, èkejì tó bá ṣẹ́kù òun lè gba iṣẹ́ méjèèjì ṣe, òun náà ti lẹ̀. Ẹnìkan sì ń bẹ tó ṣe pé kíndìnrín tiẹ̀ méjèèjì náà ló gbádùn dáadáa, tí àlàáfíà rẹ̀ tó dúró dáadáa. A sì tún ṣèwádìí wípé àlàáfíà rẹ̀ yìí, kíndìnrín rẹ̀ ní àlàáfíà débi pé ẹyọ kan tó bá yẹ pé a bá mú kúrò lára rẹ̀, èkejì tó láti gbé dúró fún ìgbà pípẹ́. Ṣé Islam sì gbà pípa lè mú kíndìnrín ẹnìkan ká lò fẹ́ lómi? Ǹjẹ́ irú àwọn nǹkan wọ̀nyí tó ṣeéṣe àbí ò ṣeéṣe? Kò sí tàbí ṣùgbọ́n kí á mú nǹkan kan lára ẹnìkan ká fi sára ẹlòmíì lójú ọ̀nà wípé a fẹ́ láti wá ìṣọ́ àti ọlà fẹ́ni tó wà nínú ewu kó má ba ewu yìí lọ, fẹ́ni tó wà nínú ṣòro kó má ba bẹ́ẹ̀ kú. Lópin ìgbà tá a bá lè sọ àwọn òfin tí ń bọ̀ yìí, kò sí nǹkan tó burú nínú ẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríyà. Àmọ́ gbogbo ń tẹ̀ bá wá ń ṣe o, ẹ gbọ́dọ̀ wá bí iyì àti àpọ́nlé t'Olúwa fi fọ́mi yàn tí ò ní dànù. Wọ́n kàn ní sọ pé medicine lèmi practice, kò fẹ́ sí ntọ́kàn mi pẹ̀lú kọ́ mi èèyàn níyì kan kò níyì kan, kọ́ lójú tèmi àtẹ̀yìn àti ẹranko kankan náà ni wọ́n jọ jẹ́. Bẹ́ẹ̀ ni ọmọ èèyàn náà ẹranko ni, ṣùgbọ́n ẹranko tó ní làákàyè, ẹranko tó Olúwa pọ́nlé. Olúwa ni wa laqad karramna bani Adam. Ó dájú pípa àti sàpọ́nlé ọmọ ànábì Adam alayhi salam. Tí wọn náà bá wò ní ìsìn, ẹnikẹ́ni tí máa ń pé ẹranko lásán ni ọ́, ó dájú pé kò ronú.
Ìgbà tó sì fẹ́ bínú lẹ́ranko lásán lòun náà, wọ́n sọ pé wọ́n nìkan lẹ́ranko lásán, èmi èsì ẹranko lásán. Nítorí pé nínú àwọn ẹranko tẹ́ mọ̀ láyé, èwo nínú wọn lẹ mọ̀ pé máa wọ sọsọrùn ní gbogbo kọ́ńtínẹ́ǹtì ayé yìí? Gbọ́dọ̀ lè lọ láyé tọ́ba pa àwọn ẹranko tiwọn, abàmì ẹranko ni wọ́n, wọ́n máa wọ ẹ̀wù sọ́rùn. Ó lè rí. Kí ló dé táwa ń wọ ẹ̀wù sọ́rùn? Kó ní kálukú wọ́ọ̀rọ̀, àti mùsùlùmí àti káfìrì, kí ló dé táwọn wọ ẹ̀wù sọ́rùn? Kí ló dé tí nǹkan kan bá gba kábẹ́wù lọ́rùn tákọ̀kọ́ ronú ná? Nítorí pé a kì í ṣe ẹranko lásán. Nínú gbogbo àwọn ẹranko tó ọmọ tó wà láyé, ewu olè tó ṣe pé tó bá fi pẹ́ẹ̀nì sí lọ́wọ́ ó lè kọ̀ nǹkan. Nítorí pé Olúwa ṣe wá ní ẹ̀sà nínú gbogbo àwọn ẹranko tó dá, àwọn ẹranko tó ní làákàyè. Gbogbo lọ́síwájú tó rí tó wà láyé àti èyí tó tí ì rí, àwọn èèyàn lolúwa lò ní sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ lọ síwájú yẹn fi wà. Tó bá débi kan tó bá dẹnu lẹ̀ tó ń jatọ́ lẹ́nu, ọmọ sẹ Allahu Akbar, ó sì máa dúpẹ́ fún Allah, Olúwa ló mú àwọn èèyàn dépò yìí. Tí Allah ọba mú èèyàn débẹ̀, gbogbo nǹkan tí ń yọ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ọba ti rí. Ṣebí ilé náà làwọn èèyàn ń wò nílùú mi, ilé ìdá wọn kọ́ dá pọ̀, kó tó tún rìn síwájú mọ́tò ní gbẹ̀yìn lọ, ó tún rí i pé ètò àrí ìtújú ètò àkọ́kọ́ rí lọ. Bẹ́ẹ̀ sẹ́ ń rìn síwájú, èyí tẹ̀ ń bá pàdé ní tuntun tuntun ó dáa ju àwọn èyí tẹ̀ ti rí ṣáájú lọ. Gbogbo eléyìí nínú tó lu àṣẹ. Tẹ́yìn bá gbéwèé kan tẹ̀ bá ń kà, ìwé yẹn ó jẹ́ 100 volumes, ẹnìkan ló sì kọ. Ìwọ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ rẹ, pẹ̀lú gbogbo ìwé ẹ̀rí rọ́tọ̀ kọ́, ìwé ẹ̀rí rọ́tọ̀ gbà, ìwọ ò tí ì lè kọ 40 pages tó wúlò tó dáa táwọn èèyàn lè kà tí wọ́n sọ pé masha Allah la quwwata illa billah. Torí gbogbo tí wọ́n kọ́ tó máa ti ka ìlà alákọ̀ọ́kọ́ wọn fagilé pé rubbish rubbish, tẹ́lẹ̀ sí lọ school abẹ́ màbẹ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí 100 volumes, kò sí ibi tó ka tó máa ṣe Allahu akbar. Ẹ́ Allah ràn ọkùnrin yìí lọ́wọ́, Allah ràn arábìnrin yìí lọ́wọ́. Ẹ wo bó ṣe sí ọ̀nà àmọ́ fún bí ìmọ̀ ti ṣe pọ̀ lórí rẹ̀ tó. Allahu akbar. Ẹranko wo ló lè ṣe bẹ́ẹ̀? Kò sí. Olúwa pọ́n mi yẹn lé gán. Torí ẹ̀ máa ti torí pé wọ́n ń ṣe medicine kọ́ sọ̀yàn di nǹkan àbùkù, kọ́ mọ́ káyàn kún kankan. Ọ̀rọ̀ ò tí tọrọ tàì tọrọ, ẹ bọ́ sókòtò. Màtó ní ẹ bọ́ sókòtò, bàbá yẹn máa ń wọ̀ pé what do you mean? Ẹ gbédè. Wọ́n ní ká bọ́ sókòtò, ní ká bọ́ sókòtò ń jẹ́ àhà. Ó ti fẹ́ máa tàbùkù ọmọ yẹn, ó ti fẹ́ máa tàbùkù rẹ̀. Kọ́ ló mọ̀ yín pé ṣíṣe tó lùwà sí wọ lẹ́ni tó kọ́rú ẹ̀kọ́ yìí kì í ṣe pé ó dáa tó ẹlòmíì dípò pọ̀ dáa jùlọ, àmọ́ Olúwa fẹ́ fi ṣàdánwò fún ọ. Kọjá ni tó ṣe pé ọ gbàgbé lójoojúmọ́ ayé wípé Olúwa pọ́n ọmọ èèyàn lé. Nínú pọ́pọ́n ọmọ ènìyàn lé iná ìníṣẹ́ tó ń ṣe. Kò ní wù wá kọjá pé nǹkan tó ṣe pé tó bá ṣèyàn kò yẹ ká pẹ́rù rẹ̀ ló ṣe sábàbí ikú rẹ̀, kó wá kú nítorí nǹkan nígbà táwa tá a kọ́ mẹ́tìsìn tá a wà. Ọmọ ní nǹkan nú ẹ̀mí rẹ̀ gbogbo gbà. Iṣẹ́ pé mo fẹ́ jẹ́ sábàbí láti gba ẹ̀mí là ìníṣẹ́ tèmi ṣe. Kìí sowó, nítorí pé tó wá pé wọn mọ fẹ́ wò kọlọkọlẹ̀ lónìí, kò sí iṣẹ́ téèyàn lè ṣe láyé téèyàn lè tàtàrà rẹ̀ rówó tí ń fẹ́, kò sí ní gbogbo ayé yìí. Ẹ padà máa experience inú ayé yín. Kò sí iṣẹ́ téèyàn lè ṣe láyé yìí téèyàn lè ríru owó téèyàn ń fẹ́. Allahu ni máa tóyàn. Kìí ṣiṣẹ́ kan lèèyàn máa fi pawó. LAUTECH yìí náà ni ẹnìkan jáde ní Faculty of Engineering, ó ti wá ń ṣiṣẹ́ nìsín l'Àbújá. Ní wọ́n ń fún mi ròyìn nípa àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n dìjọ wọ LAUTECH ńgbà kan náà, àwọn lọ medicine. Ó sì sọ pé ńgbà yẹn gbogbo àwọn náà ló wù káwọn lọ medicine. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mà, kìí ṣe gbogbo ọmọ tó fẹ́ lọ Medicine náà ni wọ́n mú. Tó ó wá ní àwọn akẹgbẹ́ àwọn tó ń ṣe medicine, àwọn àjọ pàdé l'Àbújá, àwọn náà ń ṣe medicine tiwọn, àwọn ń ṣe engineering tàwọn. Ó wá lọ́kàn nínú wọn wá sọ fóúnjọ kan, ó ní tó bá kó ń ti mà ní engineering ló náà bá wọ̀. Wọ́n á ní what? Engineering àbí kí ló wí? Àyìn tó yẹ pé masha Allah la quwwata illa billah àbí ẹ̀kọ́, torí pé àwọn ọmọ ń sojú kòkòrò pé àwọn fẹ́ kọ́ medicine, torí insha Allah insha Allah tó bá ti parí ó rí nǹkan kan máa ṣe. Kò ní dàbí àwọn míì tó ṣe pé wọ́n máa gbìyànjú wá sẹ́ká, ìwọ wọlé ti tètè ríṣẹ́. Ó ní arákùnrin yẹn sọ fún un pé à nítorí sọ òun mí ni rẹ̀ gan ni. Kí ló rí tó fi sọ pé tó bá ti máa ní engineering ló bá wọ̀? Ó ní torí pé òun rí apá kan nínú ẹ̀yin tẹ́ kọ́ engineer táwọn jọ jáde LAUTECH yẹn, ẹlòmíì nínú yín ti dá estate ní l'Àbújá, tó jẹ́ pé ilẹ̀ tó jẹ́ estate táwọn èèyàn ń rà lọ́dọ̀ rẹ̀, táwọn náà tún kọ́lé sínú ẹ̀, àìmọye ilé lòun náà tún ní nínú estate yẹn, níbi tóun ti ń tiraka tóun ò tí ì lè ralẹ̀ kan nínú estate irú yín. So sẹ́mọ́ntòfà ti fi ń sọ bẹ́ẹ̀, nítòfà ti fi ń sọ bẹ́ẹ̀ ń da ọ̀pọ̀lọpọ̀ ọmọ láàmú. Ó náà ní pé ẹ̀ ń kẹ́kọ̀ọ́ tẹ̀ ń kọ́, kì í ṣe nítorí pé màtúmà ti ń bẹ fẹ́ kọ́ yẹn, àfi nítorí ntẹ́ ń wò pé wọ́n lè tara ẹ̀kọ́ yẹn rí. Ìtumọ̀ tó wà nínú ẹ̀kọ́ yẹn kọ́ lọ́jà lọ́dọ̀ yín tẹ̀ fi wọ̀bẹ̀, ṣùgbọ́n kí ni wọ́n lè pa lówó látara ẹ̀kọ́ yẹn ló ti ọ̀pọ̀lọpọ̀ lọ́kọ́ ńtọ́kọ́. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé kò sí nǹkan tó ń ṣe láyé ó rò ó tolúwa bá kádàrà, èyí tó sì kádàrà mọ́ náà lórí. Ṣùgbọ́n yẹ kí wọ́n máa wò ó pé ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ yìí, ìtumọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọjá owó. Èmi ó máa ṣiṣẹ́ tí ó jẹ́ sábàbí tẹ́mi òfin ní máa gbọ́ǹbọ̀kúbọ̀. Iṣẹ́ tó ga ni tó bá pé tùmọ̀ yẹn wà lẹ́mìí rẹ̀. Torí di eléyìí báyìí, Islam fi yé wa o, ó lẹ́ni tí wọ́n mú nǹkan kan nínú ẹ̀yà ara rẹ̀ fẹ́ lòmí, nínú kọjá pọ̀ wà láyé láàyè àbí kọjá ẹni tó ti kú. Ẹni tí ń bẹ láàyè tó bá jẹ́ pọ̀ ni wọ́n fẹ́ mú nǹkan kan lára rẹ̀ lò fẹ́ lòmíì tí ò gbádùn, ó láwọn májẹ̀mú, ó láwọn májẹ̀mú. Ẹ mọ̀ pé oríkèé tá a sọ pé wọ́n mú kí ẹ ṣe bí ká pé apá ẹnìkan méjèèjì, apá rẹ̀ méjèèjì ti gé dànù, àwa fẹ́ lu apá kan náà apá ti ẹnìkan méjèèjì fún, kò lè ṣeéṣe, nítorí pé lẹ́yìn bó lẹ́sẹ̀ fẹ́ dìpọ̀, bó lẹ́sẹ̀ fẹ́ dìpọ̀ tí wọ́n máa function. Kì í ṣe léwu náà ń sọ. Ẹlòmíràn lẹ́sẹ̀ méjì, ẹnìkan ní méjì, ẹni tó sì ní méjì wọ́n jọ ọmọ bàbá tí ò lẹ́sẹ̀ méjèèjì, tí wọ́n á gẹ́sẹ̀ tiẹ̀ kan fún bàbá, kò lè ṣeéṣe. Sùúrù ni bàbá fi gbáyé tó kù báyìí. Kò sí ẹnìkan tí sọ pé wá gẹ́sẹ̀ tèmi fún wa. Ọ̀dà agbọ́pọ̀ ọgbà pé ká gé sáwà ma ìmọ̀ kan tá a lè lò tó fi jẹ́ pé a lè sọ ẹsẹ̀ mọ́ ti bàbá tí ó fi máa ṣiṣẹ́, kò sí, torí gbogbo nǹkan ló ní limit. Bákan náà, a ti mà ní ìsìn wípé etí ẹnìkan méjèèjì ò sí, wọn lè gé etí tiẹ̀ kó fi sétí rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa mú látàrí èèyàn kan sí èèyàn kan, ó ní í ṣe pẹ̀lú tó wà nù ni, kìí ṣàwọn nǹkan tó wà lóde. Nítòsí wà nù ìmọ̀sí gbogbo wa, òun gangan ló ní í ṣe pẹ̀lú bá àti ṣe tí, òun ló ní í ṣe pẹ̀lú bá àti ṣe ń bẹ lọ́làáfíà. Àwọn nǹkan tó wà lóde bí ọwọ́ bí ẹsẹ̀, àwọn ò ní í ṣe pẹ̀lú pé ní ò tí ì jẹ́ okú, nítorí pọ́wọ́ rẹ̀ ò tí ì gé dànù, torí pẹ́sẹ̀ rẹ̀ ò tí ì gé dànù ní ò tí ì jẹ́ okú. Ṣé báwa náà rí láyé wa, àwọn ẹni tí ò lẹ́sẹ̀ méjèèjì tí wọ́n ń bẹ, ẹni tí ò lápá méjèèjì tí ń bẹ, kódà ẹnìkan kò lẹ́sẹ̀ méjèèjì kò tún lápá méjèèjì ìsì ń bẹ. Eléyìí tó túmọ̀ sí wípé àwọn nǹkan tó wà nínú wa iná làwọn nǹkan tó ga tó jẹ́ sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà lára wa fi ń ṣiṣẹ́ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Tí ọ̀kan nínú wọn bá ti fẹ́ daṣẹ́lẹ̀, kálukú ọ̀mà, kálukú ọ̀mà. Torí ẹ̀, ẹni tá a wá fẹ́ mú nǹkan kan lára rẹ̀ ká ló fẹ́ lómi, ó wà láyé, májẹ̀mú rẹ̀ Òun náà ní pọ́ gbọ́dọ̀ jẹ́ pé ẹni tá a fẹ́ mú kankan nínú ẹ̀yà ara rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ tó ti bàlágà o. Yéésù ọmọ kékeré láwa lọ mú nǹkan kan nínú ẹ̀yà ara rẹ̀ lò fẹ́ lómi, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà. A sì ti má tó bá sọ pé èèyàn bàlágà, ìtumọ̀ rẹ̀ ni pé ó ti dàgbà débi pé wọ́n ti ń kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ fún. Ìgbà tí a ò tí dàgbà tó bẹ́ẹ̀, dáadáa ni wọ́n máa kọ sílẹ̀ fún wa. Àmọ́ níjọ́ tẹ́ bá ti dàgbà débi bàlágà, bá ṣe ń kọ dáadáa lẹ̀ fún yín, wọ́n máa kọ àìdáa fún yín. Yẹn kó tó bá ṣe é ṣe ká pé ọmọ tá a bí lónìí ó rí dáadáa ṣe, màlẹ́kọ̀ kọ̀ fún. Àmọ́ tí bá ń sa ìdá, tí bá ń saburú, wọn ní kọ́ fún títí tí ó fi bàlágà. Torí ẹ̀, nígbà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń lọ sí Mẹ́kà láti lọ sí hajj dágbére ẹyọ kan tánàbì sí láyé, ibi tánàbì tí wàá dúró wọ́n ń pè ní Rawha, ọ̀kan nínú ààyè tó ti dúró láàrin Al-Madina àti Mẹ́kà. Àwọn èèyàn béèrè pé ta ni ta lẹ́yìn ta lẹ́yìn? Ànábì wa ni èmi ni Rasulullah. Inú àwọn èèyàn dùn. Ọmọbìnrin kan nínú àwọn ẹni tó ń lọ sí hajj, ó wá gbé ọmọ rẹ̀ kékeré sókè báyìí, ó ní alihadha hajj? Ṣé tá a bá gbé eléyìí ṣe hajj, ṣé ó lè ní hajj? Ànábì ní naam walaki ajr. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn ó ní hajj, ìwọ náà lẹ́sàn. Yóò ní hajj tó bá ṣe, yọ gba ládàá rẹ̀. Ẹ̀san wo ni wọ́n gbà? Ẹ̀san pé wọ́n ló gbèsè hajj. Ó túmọ̀ sí pé láti kékeré, láti róńdó, gbogbo dáadáa tá a bá rí ṣe wọ́n ti ń kọ́ fún wa. Ṣùgbọ́n àìdá wọn ò ní kọ́ fún ọ dídọ́ tá a bá bàlágà. Nínú fiqh, wọ́n ní túmọ̀ pé èèyàn bàlágà ni pé téèyàn bá lọ kú láti gbàyún lọ, èèyàn lẹ́tọ̀ọ́ àti wọná tó bá ṣiṣẹ́ ọmọ náà. Níta sì fi mọ̀ pa bàlágà, òun náà ní kéèyàn hun abẹ́. Irun abẹ́ oríṣi méjì ni. Irun abẹ́ kan wà tó ṣe pé máa ń yí, òun náà lè tán gbà lérò. Kìí ṣe irun abẹ́ tó ṣe pé máa ń rí múlọ́múlọ́ gẹ́gẹ́ bí ìyẹ́ abíyádìẹ, kìí ṣe irun ẹlẹ́yìn. Irun tí ó yí tó bá ti hù ní àyíká abẹ́ rẹ̀, ó ti bàlágà. Báwo la ṣe mẹ́lẹ̀ yìí? Ìgbà tí Sa'ad ibn Mu'adh radiyallahu anhu tó dájọ́ lé àwọn Banu Qurayza lórí, gbàtà ní ìdájọ́ rẹ̀ làwọn fẹ́. Ẹnìkan sì sọ fún wọn pé ẹ Sa'ad ibn Mu'adh lẹ́ ń fẹ́ dájọ́ rẹ̀, yóò ní kí wọ́n pa yín ni. Sòsàábẹ̀ náà gbà pé òun ṣàìdá, òun náà tún ní òun ò ní gbà láti jẹ́ pé òun jókòó láyé òun àfi tánàbí bá tó sọ pé òun forí jẹun fọ́rọ̀ tó sọ. Ànábì sallallahu alaihi wasallam gbà tí Sáàdì ní gbogbo ẹni tó bá ti bàlágà nù ẹ pa. Ànábì wa ní ìdájọ́ Allah látòkè sánmà méjèèjì lọ dáhùn. Ẹnìkan wá ń jẹ́ Sa'ad al-Quradi, òun náà ń bẹnu àwọn Banu Qurayza lọ́jọ́ náà. Ó ní tí Allah fi yọ mí, Yahudi ni wọ́n o, wọ́n ń ṣe mùsùlùmí o, ṣùgbọ́n arákùnrin yìí Sa'ad al-Quradi ó padà gba Islam. Ó ní Ànábì wa ní kí wọ́n máa yẹ abẹ́ wọn wò, èyí tí wọ́n bá rí kó ti hunrun abẹ́, ó ti bàlágà, wọ́n pa. Ó nígbà wọn dórí mi, wọ́n bá wo ṣòkòtò mi, wọ́n rí i pé èyí bàlágà, ah, mo dúpẹ́ fún Allah, torí pé irun tó hù ní abẹ́ rẹ̀ kò tíì jẹ́ yíyún, nítorí wọ́n sẹ̀kùn. Torí ẹ̀ gbogbo ẹni tó bá ti hunrun abẹ́ bẹ́ẹ̀, ó ti bàlágà. Ẹlẹ́kejì, níjọ́ tí èèyàn bá ti lè lálàá, ọkùnrin nìwọ, ó wá lálàá pọ̀ ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, kò tó ìgbà tó jí, ó wá bá tọ̀ lára rẹ̀, àtọ̀ tó jáde lára rẹ̀ ó túmọ̀ sí pé ó ti bàlágà. Bẹ́ẹ̀ náà lóbìnrin tóun náà bá lálàá pé ọkùnrin ní ìbálòpọ̀ pẹ̀lú òun, òun náà wá jí, ọba pọ́ǹ ti dà, òun náà ti bàlágà. Ẹlẹ́kẹta, òun náà ni Tó bá jẹ́ pé èèyàn ò hun abẹ́, èèyàn lálàá fún níbàálòpọ̀, atọkùnrin àtobìnrin tó bá ti pọ́ ọmọ ọdún 15, wọ́n ti bàlágà. Kìí ṣe táwọn òyìnbó táwọn sọ pọ́dún 18, sẹ́nu kọ́ pọlọ làwọn ń lò, eléyìí òfin làwọn ń lò. Ní ìjọ tó fẹ́ jagun Uhud, Anabi sallallahu alayhi wa sallam, ìgbà tí Abdullahi ibn Umar radiyallahu anhu tó bọ́ síwájú, ó ní èmi náà fẹ́ kópa nù ogun yìí. Anabi ní kò ní kópa nù ẹ̀ tọrọ ọmọdé ni. Rafi' òun wá bọ́ wájú, Anabi ní kò mọ̀. Ọ̀rọ̀ yìí wá dùn Abdullahi ibn Umar. Ìgbà tó gun Khandaq tó wá dé, ọdún kan ní síra wọn. Ibn Umar wá sọ wípé màá lọ sójú ogun yìí dandan. Sẹ́mi pé ìdí tí wọ́n fi kọ́ lógun Uhud yóò sì wà lọ́pọlọ àwọn èèyàn. Òun wá sọ wípé òun yìí sọmọdé. Rafi' tí ẹ mú fógun Uhud, tí ó bá kan pé ká jìjàkadì kò lè dá mi jàkadì, ọbọ̀ wájú. Ikú ni o, ogun ikú ni o, tẹwàá àwọn sàhábà ìmánìyàn pọ̀, máa lọ náà ni. Wọn lánàbì sallallahu alaihi wasallam bá ní kọ lọ. Wọn ní ní ọdún yẹn Ibn Umar ti pọ̀ mọ́ 15 years. Àjẹ́ pé gbogbo ẹni tó bá ti pọ́dún 15 kọ́, ó ti bàlágà. Àmì mẹ́tẹ̀ẹ̀ta yìí ó wà fọkùnrin àtobìnrin. Àwọn obìnrin tó wá lálẹ́kùn, gbogbo obìnrin tó bá ti lè ṣe nǹkan oṣù ó ti bàlágà. Àwọn àmì tá a fi máa mọ̀ pé èèyàn bàlágà rẹ̀. Ẹnìkan wá bí wọ́n lẹ́ni tó lóyún tó ti bàlágà bí ó ti bàlágà. Èèyàn sọ pé bóòlù ṣe bàlágà tí ọba bóòlù ṣe lóyún tí ì bá ṣe nǹkan oṣù. Mo rò pé yé wa. Akramakumullah, ẹni tá a mú nǹkan kan nínú ẹ̀yà ara rẹ̀ lò fẹ́ lómi, ó gbọ́dọ̀ jẹ́ kó ti bàlágà. Ẹlẹ́kejì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní làákàyè. Akramakumullah, ó gbọ́dọ̀ jẹ́ wèrè. Torí tó bá jẹ́ wèrè, kí lẹ fẹ́ bi wèrè léèrè? Ọ̀rọ̀ wo ni wèrè ọ̀sọ̀ tẹ́ kà kún? Tẹ́ ń bá ń kọ̀rọ̀ wèrè kún, kí lẹ́yìn náà? Mo rò pé ti yé wa. Aha, kí Allah má jẹ́ nǹkan kan sí ọpọlọ wa. Torí ẹ̀, àwọn ẹni tí wọ́n bá fẹ́ mú nínú ẹ̀yà ara wọn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí kìí ṣe ẹni tí garagara ń bẹ fún. Tó bá jẹ́ ẹni tó ṣe pé làákàyè ò sí fún, àlègbà. Májẹ̀mú ẹlẹ́kẹta, ó gbọ́dọ̀ jẹ́ pé amúlágbára. Ẹ gbọ́dọ̀ fọ́ọ̀sì ẹ̀. Ó rí i pé ó ṣàǹfààní fún wọn medical doctor. Ọmọ wò pé tọ̀ ẹni tí ó fẹ́ fi nǹkan kan lẹ̀ lára rẹ̀ yìí, ṣé mo lè rí wọn? Ibi tí wọ́n ti examine rẹ̀, ẹjọ́ ẹ ti tọ́ ọmọ ọdún mélòó? Sọmọ kan fẹ́ mọ̀ bó ti bàlágà àbí ò ti bàlágà, àti máa pèsè àti hun abẹ́ ẹ ṣe ẹ lálàrí, kò ní easy fún ọ. Ok, ẹ ti tọ́ ọmọ ọdún mélòó? O ti mú nǹkan tó fẹ́ mú. Bákan náà, ibi tó ti ń bá sọ̀rọ̀, òun rí pọ́rọ̀ rẹ̀ ń ṣe déédéé, ọmọ tí ń ṣe àdájọ́ pé wèrè ni fún un, àjẹpẹ́ Alhamdulillah. Ó rí pé ọ̀rọ̀ rẹ̀ kò fẹ́ máa ṣe déédéé pé ẹ dákun ẹ̀yin tí ẹ mú wọn wá, bóyá tẹ bá rẹ́ lòmí. Ìyẹn ni pé kìí ṣe gbogbo aṣọ là máa ń sá lóòrùn. Lẹ́nìkan bá wá bọ́ tó wá pé ẹ jọ̀ọ́ dókítà, ọ̀rọ̀ tẹ́ sọ yé wa pé àní kẹ́ wẹ́ lòmí, kẹ́ wẹ́ lòmí. Wọn ní àwọn náà lẹni tó wá ẹ tíráì láti ṣe kí ni ọ̀dà, ṣé olórí ẹbí yín wà nítòsí? Tó lórí ẹbí bá dé, ó mú ọ́fíìsì rẹ pé nítorí ṣẹlẹ̀ ni pé a fura nínú ọ̀rọ̀ tá à ń bá arákùnrin yẹn sọ pé kò dájú pé làákàyè wọn ń ṣiṣẹ́ déédéé. So ẹni tí làákàyè rẹ̀ bá sì lọ déédéé yóò ṣòro láti jẹ́pọ̀ ńlá lè lò fún ru exercise. Ó sì tètè dìde ńlẹ̀. Ẹlẹ́kẹta, yóò jẹ́ pé òun ló gbà ọ̀kan wọ́ láti máa sọ pé ẹ ó yẹ kẹ́ gbà nítorí pé you know àwa fúnra wa ní à dákun. Tó bá lọ yíwọ́ sọmọ kí wọ́n padà wá bọ̀ pé mo sì sọ pé ń gbà o, mo sọ pé ń gbà wọ́n lọ pa mí o, bí wọ́n bá kú ẹ̀yin ọmọ mi. Tó nítorí ẹ̀ o gbọ́dọ̀ jẹ́ kí tí ọ̀pọ̀ tiẹ̀ ti jẹ́, tiẹ̀ ti jẹ́.
Àwọn ni wọ́n mú wa, òun náà ni ó sì kọ́ bọ̀wé láti fi hàn pé òun ló ń finú fẹ́ dọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀. Májàmú mi, òun náà ní pé ẹni tí yóò fi nǹkan kan lẹ̀ nínú ẹ̀yà ara rẹ̀, ẹ ṣe tẹ́sítì fún tí ó pọ̀ o, eléyìí tí ó fi hàn ibi tí a bá fi lè mú kíndìnrín rẹ̀ kàn, èyí yòówù tá a bá mú, èkejì ó lè gbé. Ibi tí wọ́n ti fẹ́ prove wípé ọkọ́sẹ́ ò sì máa sẹ́nu. Gbogbo àwọn tó wà ní department tẹ́ fẹ́ lò láti mà bí iṣẹ́ kíndìnrín kan bí ó lè gbé dúró, wọ́n gbọ́dọ̀ gbà bọ̀dẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn bó ti ṣe tó àti bó ti ṣe yẹ. Tá a bá lọ rí wípé tó bá fi lè mú kan, èkejì yẹn kò ní lè gbèrò, ìnira pọ̀ fún nínú ìgbésí ayé, àlàáfíà rẹ̀ ó dìdàkudà, kò ní lè sẹ̀mí tó láyọ̀. Àjẹ́ pé kíláàsì àìpa lè ṣe torófin ṣẹ̀ríà sọ fún wa pé ad-dararu yuzal, gbogbo ìjọba ti fànira fún yàn, ẹ ṣọ́ra fún. Ṣé bí ẹnìkan lọ́wọ́ àánú nira afẹ́ gbà ń là tó sì yẹ ká tún tàtàrà tiẹ̀ ká kó ìnira bẹ́ẹ̀ lómi. Ṣẹ́sì máa ń pé ẹni tí ń kérora nísìn, ọ̀rọ̀ tiẹ̀ à ń wá bá ti ṣe mú ìró, bá ti ṣe lè mú ìrora kúrò fún ni. Tá bá lọ dá ìrora lè fẹ́ lómi, ó lè jẹ́ pé gbogbo ọ̀nà tá a mà a ò ní rójútùú fún un ma. Sọ bẹ́tà ká filẹ̀ bó ṣe wà, ẹni tí ò gbádùn ká fọ́n lẹ̀ bó ṣe wà, ó sàn ju ká tì torí tiẹ̀ bàláfíà lómi jẹ lọ. Léyìí tó tún ṣe pé tá a bá mú un tá a fẹ́ lò fẹ́lẹ́ yìí náà, ó lè má ṣiṣẹ́. Síbẹ̀ yìí náà mà nínú mẹ́tísìn yìí, èèyàn mélòó iná ni wọ́n gbin kíndìnrín ẹlòmíì sí lára tí ò padà máa jẹ́ kó ní side effect. Ọ̀pọ̀lọpọ̀ nú wọn gan wọn ètò pẹ́, wọn pẹ́ lọ títí, nítorí pé kíndìnrín oníkíndìnrín yẹn kò lè function lára tiẹ̀ lọ títí pẹ́ bí ti ṣe ń function lára ẹni àkọ́kọ́, torí pé ara tiẹ̀ kọ́ ni Allah dá sí. Àwa kàn fẹ́ fi gbàálà ni wípé kàkà kó jẹ́ wípé yóò kú ṣubú ní ìsinyìí báyìí, kó tún fi jẹ́ pé ó tún ní àwọn ọjọ́ kan wájú tó lè lò sí. Torí de eléyìí, tó bá ti dájú pé ẹni tẹ́ fẹ́ mú kúrò lára rẹ̀ yóò fi ní ìnira tó pọ̀, ẹ ò gbọ́dọ̀ mú kúrò lára rẹ̀. Torí òfin ṣẹ̀ríà sọ wípé ad-dararu yuzal. Wọ́n mú látara ọ̀rọ̀ anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam tó ní la darara wala dirara. Tó nǹkan tó ayẹ ká kíyèsí wọn náà ní pé kí ni nǹkan náà tá a fẹ́ mú, tá a fẹ́ fi látara ẹnìkan, tá a fẹ́ fi sára ẹlòmíì. Wọn náà làwọn nǹkan tó ṣe pé Allahu azza wa jal ọ̀dà bóyá ní méjì sí àrọ̀ mi yàn, lọ́nà tó ṣe pé tó bá mú kan, èkejì tó bá ṣẹ́kù, tó bá jẹ́ pò náà wà dáadáa, ó lè gbé ẹ̀mí ẹni tá a mú kan kúrò lára rẹ̀ ró, gẹ́gẹ́ bí kíndìnrín. Ìgbà míì níta fẹ́ mú, ó lè jẹ́ bí nǹkan kan nínú ẹ̀dọ̀ èèyàn, nǹkan kan nínú ẹ̀dọ̀ ẹni tó gbádùn, láti lò ó fún ẹ̀dọ̀ ẹni tí ò gbádùn, lọ́nà tó ṣe pé tí wọ́n bá gé ọ̀wé yìí tí wọ́n fẹ́ gé nínú ẹ̀dọ̀ eléyìí, kò ní ní ìpalára fún un dépòdépò pé ó jẹ́ sábàbí ikú rẹ̀. Ìgbà míì ó lè jẹ́ pé wọ́n mú nǹkan kan nínú awọ ara èèyàn, nínú awọ ara èèyàn, bí kẹ́nìkan kó jẹ́ pé ó ní accident, wọ́n á ń tọ́jú rẹ̀, ẹran ti fá kúò níbì kan lára rẹ̀, wọ́n wá bu nǹkan kan nínú ẹran ara rẹ̀ abẹ́ran ara ẹlòmíì, wọ́n bù ú láti gbé sí àyè ibi tí ọ̀sẹ̀ ẹran máa ń bígbà téèyàn gbìn síbẹ̀. Allahu nínú àánú ẹ̀ yóò mú kí n tí wọ́n bù ú kó náà tún hù papọ̀ mára lọ́nà tí ó fi dí ojú ibi tí nǹkan ti ṣéwọ̀n. Ẹni tá a fẹ́ bu awọ rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé májẹ̀mú yìí pé pọ́gbà, ó ti bàlágà, ó ní làákàyè, Ó sì jẹ́ ẹni tó ṣe wípé òun ló finú fẹ́ dọ́gba, kìí ṣe pàwọ́ la túláàsì rẹ̀. Ìgbà míì nǹkan kan nínú egungun ni wọ́n fẹ́ mú, nǹkan kan nínú egungun ni wọ́n fẹ́ mú, torí pé nǹkan tó ṣèyàn ó ní í ṣe pẹ̀lú egun. Tó wọ́n wá mú nǹkan kan nínú egun, wọ́n máa bí wọ́n ṣe ṣe sójú nǹkan tí nǹkan ti ṣèyàn lọ́nà tí egun míì pẹ̀lú ìta mú yìí yóò fi hù sọ mọ́ ara ẹni tí a fẹ́ mú nínú egun rẹ̀. Ó gbọ́dọ̀ gbà, ó gbọ́dọ̀ jẹ́ kó ti bàlágà, ó gbọ́dọ̀ jẹ́ kó ti nílàkàì. Irú àwọn nǹkan tó máa mú lára ẹnìkan sẹ́nìkan. Tó bá jẹ́ pé ẹni tá a fẹ́ mú nǹkan lára rẹ̀ ó ti kú, ó ti kú, kò sí láàyè, kí ni májẹ̀mú tiẹ̀? Alákọ̀ọ́kọ́ òun náà ní kó jẹ́ pé ẹni tó ti kú tá a fẹ́ mú nǹkan kan lára rẹ̀, níta lè mú lára tiẹ̀ pọ̀. Wọ́n lè gbé fùkú rẹ̀ méjèèjì, wọ́n lè gbé kó gbìn sí ara ẹlòmíì. Wọ́n lè gbé ọkàn rẹ̀ kó gbìn sára ẹlòmíì. Wọ́n lè gbé ẹ̀dọ̀ rẹ̀ kó gbìn sára ẹlòmíì. Kíndìnrín rẹ̀ méjèèjì wọ́n lè gbé kó gbìn sára ẹlòmíì. Nítorí pé òun ti kú, ó yàtọ̀ sẹ́ni tó wà láàyè. Gbígbé tá a gbé àwọn nǹkan yìí kúrò lára rẹ̀ kò ní nǹkan kan ṣe fún un má nígbà tó ṣe pé ó ti kú. Ẹni tí a fẹ́ gbé nǹkan kan kúrò lára tiẹ̀ tá a fẹ́ lò sára ẹlòmíì, ó ti kú. Májẹ̀mú rẹ̀ ni kó jẹ́ pé ẹni tá a fẹ́ mú nǹkan kan lára rẹ̀ lò fẹ́ lòmíì kó jẹ́ kó ti sàsọtẹ́lẹ̀ kó tó kú pé tó ń bá kú o, òun yọ̀ǹda pé gbogbo ń tó bá rò pé lè wúlò lára òun fẹ́lòmíì tí ń sáré, òun yọ̀ǹda kan mú. Àwọn èèyàn wà bẹ́ẹ̀, yọkọ̀ àkọọ́lẹ̀. Wọ́n pa àwọn òyìnbó yẹn, àwọn máa ń ṣe bẹ́ẹ̀. Yọkọ̀ àkọọ́lẹ̀ wípé gbogbo ń tó bá mà pé lè wúlò lára òun fẹ́ni tí máa ń sáré, òun yọ̀ǹda kan mú. Hospital náà máa bí wọ́n ti ṣe máa ń yọ àwọn nǹkan yẹn tí wọ́n á lọ gbé sí ibì kan tí ó ti máa bẹ lálàáfíà títí tí wọ́n fi rẹ́ni tí wọ́n fẹ́ lò fún. Wọ́n sì ní nǹkan tó máa ń ṣe sí láti fi sọ tí ó jẹ́ pé ó wà dáadáa. Tí wọ́n bá rẹ́ni tí wọ́n lò fún, wọ́n á lò fún. Yóò jẹ́ pọ́ sọ àsọtẹ́lẹ̀, nítorí wípé kò sí nǹkan kan lára ọmọnìyàn, kò sí nǹkan kan lára ọmọnìyàn tó gba pé kó o mú un láyé àbí lẹ́yìn ikú rẹ̀ láì jẹ́ pọ́ fọwọ́ sí, láì jẹ́ pọ́ fọwọ́ sí. Òní ò fọwọ́ sí. Ẹ̀rí pé àwọn tó wà láyé a ní yóò jẹ́ pé ó finú fẹ́ dọ́gba, ìsìnkú àwa la mú lágbára. Eléyìí náà ti sọ àsọtẹ́lẹ̀, ọ̀dà kò sọ àsọtẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí rẹ̀ ẹnu gbogbo wọn kò wípé àwọn yọ̀ǹda kí wọ́n lè lo ẹ̀yà ara rẹ̀ fẹ́nikẹ́ni tó bá bùkátà rẹ̀ lẹ́yìn ikú rẹ̀. Sẹ́yìn sì rò pé mọ̀lẹ́bí lẹ́tọ̀ọ́ àti sọ bẹ́ẹ̀. Àní ìsìn èèyàn ti kú, mọ̀lẹ́bí rẹ̀ wá sọ wípé ara rẹ̀ àwọn donate ẹ̀ donate ara báwo? So ó léwu púpọ̀. Àyàfi bó ti ṣe lè ṣẹlẹ̀ ni ká pé bàbá yẹn, màmá yẹn, àwọn ti kú, wọ́n kú lórí pọ́nmọ wọn kan ṣàárẹ̀. Ọmọ wọn ti ń ṣàárẹ̀ yẹn, wọ́n á sọ pé ọkàn rẹ̀ ìní kò ṣiṣẹ́ mọ́. Tí wọ́n bá rí ọkàn míì tí wọ́n lè gbé sí igbá àyà rẹ̀, ọmọ yẹn ó lè là. Tọ́ bàbá rẹ̀ sì ti kú, tí gbogbo mọ̀lẹ́bí tó máa ṣe àpérò tẹnu wọn wá kò wípé kí wọ́n lo ọkàn bàbá rẹ̀ tó ti kú fún eléyàn, yóò jẹ́ pọ́ bọ́ sí, yóò jẹ́ pọ́ bọ́ sí. Gbà tó ṣe pọ́ ọmọ rẹ̀ náà ni gbogbo mọ̀lẹ́bí sì fẹ́nu kò pé kí wọ́n lo ọkàn rẹ̀ fún. A sì má dájú tó bá gbé bàbá ńlá àǹfààní àti sọ̀rọ̀ kó tó kú, ó ń gan ọba sọ wípé kò burú, wọ́n lo ọkàn òun fọmọ òun. Eléyìí ń jẹba. Tọ́ májẹ̀mú tí sẹ̀rí àwa mú wa náà ní pé ẹni tó ti kú yùn a gbọ́dọ̀ mú nǹkan kan nínú ara rẹ̀ lò fẹ́ lòmíì Àyàfi pẹ̀lú májẹ̀mú kárí dájú kó ti kú. Nítorí pé tá a bá mọ̀ dájú kó ti kú, tẹ́ bá lọ mú ọkàn rẹ̀, ẹ̀dọ̀ tàbí fùkù rẹ̀, kíndìnrín rẹ̀, á sọ pé ẹ̀yin lẹ pa. Nítorí pé láìsí kan nínú àwọn nǹkan wọ̀nyẹn, kò sí alààyè tí ó ṣẹ́kù láláyè mọ́, yóò kú. Ẹ gbọ́dọ̀ rí dájú pé ó ti kú. Ibi tí wúwà nù lórí medical doctor. Mọ́kàn sọ pé ẹ lọ mú náà ibi ó ti kú, ẹ rí dájú pé ó ti kú. Ẹ̀yin mẹ́yẹ èèyàn ló sùn kalẹ̀ tí ò rúra mọ́, táǹsì ń wo mímí rẹ̀, tí machine ò indicate pé mímá, tẹ́mi ń bẹ lára rẹ̀, torí pé bẹ́ẹ̀ yóò ṣe rí pé mímá ó dákú lọ ni nítorí condition tó wà. Tẹ́mi bá ní kí wọ́n lọ yọ, kí wọ́n yọ gbá, kí wọ́n yọ àwo, yẹ́sì wọ́n yọ, àmọ́ bá ṣe yọ ọ̀hún, ta ló pa? Ẹ̀yin lẹ pa o, ẹ̀yin lẹ pa. A gbọ́dọ̀ rí dájú pé ó ti kú. Báwo la ṣe mọ̀ pé èèyàn ti kú? Nínú ṣẹ̀ríyà, àwa sọ pé àwọn ò ní sọ pé èèyàn ti kú àfi tí nǹkan méjì yìí ó bá function mọ́: ọkàn àtọpọlọ. Ọkàn àtọpọlọ. Ìgbà náà ni wọ́n tó sọ pé èèyàn ti kú nínú ṣẹ̀ríyà. Medically, àwọn sọ pé tọkàn nìkan bá ń ṣiṣẹ́, tọpọlọ ò ṣiṣẹ́ mọ́, àwọn sọ pé ó ti kú. Ọkàn nìkan ń ṣiṣẹ́, ọpọlọ ò ṣiṣẹ́ mọ́, àwọn sọ pé èèyàn ti kú. Ajẹ́pẹ́ ni tẹ́yìn ń pè lókù nínú ṣẹ̀ríà, alààyè ni, torí pé ọkàn rẹ̀ sì ń ṣiṣẹ́, ọpọlọ ni ò ṣiṣẹ́. Ṣùgbọ́n iṣẹ́ tí ọkàn ń ṣe, òun gan kò lágbára ló fà á ní ọpọlọ ò fi ṣiṣẹ́ mọ́. Ìgbà tẹ́yìn tí wàá rí i pé ọkàn ò lágbára ṣiṣẹ́ débi pé yóò mú kọ́pọlọ ṣiṣẹ́, ẹ̀yin wá sọ pé ó ti kú nígbà tí ọkàn ò ti ṣiṣẹ́ mọ́. Wọ́n fẹ́ kó ṣe pọ́kàn ṣiṣẹ́, àmọ́ ṣẹ́ tí ọlẹ́ jọjọ. Ṣẹ̀ríà sọ pé èyí tó lẹ́ jọjọ náà ẹ̀mí ni, ẹ gbọ́dọ̀ mú nǹkan kan lára rẹ̀. Ṣẹ̀ríà yìí máa ń pé ẹ̀jẹ̀ ọkàn ni ó ti ẹ̀jẹ̀ ni ó ti lọ sọ́pọlọ, lọ́pọlọ náà fi function. Ọkàn ti wá lẹ débi pé kò lè ti ẹ̀jẹ̀ lọ sọ́pọlọ mọ́. Ẹ̀yin wá sọ pé kò ti, ẹ̀yin sọ pé ó ti kú. Ẹ máa sọ pé kí ni àsìkò ní àkàtì àti discharge pé kẹ́ gbé kẹ́ lọ sí ni. Lábẹ́ òfin ṣẹ̀ríà, àwọn sọ pé kò ti kú. Torí di eléyìí, tó bá léèyàn wà ní intensive care, irú wọn ni ọ̀kan nínú àwọn tó máa ń gbé sí intensive care nù. Ó wà ní state of coma, ọ̀kan nínú irú wọn nù. Ọkàn rẹ̀ ń ṣiṣẹ́ tó lẹ tí ó lè jẹ́ kí ọpọlọ ṣiṣẹ́, ṣùgbọ́n wọ́n wá fi ẹ̀rọ tí mú kéèyàn ó mí pẹ̀lú agbára ẹ̀rọ yun, wọ́n fi pẹ̀lú rẹ̀, wọ́n dè má lára. Yóò jẹ́ pé ẹ̀rọ yẹn ní ran ọkàn lọ́wọ́ pẹ̀lú túláàsì láti máa ti ẹ̀jẹ̀ lọ sọ́pọlọ bí tí máa ṣe tẹ́lẹ̀. Àmọ́ ní ìsìnkú dá sí ẹ̀rọ yìí ní ràn lọ́wọ́. Lọ́yọ̀ sí kó tá a bá ti gbé ẹ̀rọ kó mẹ́ńkọ́, a rí i pé ọkàn tún ti dúró àbí ọpọlọ tún ti dúró. Torí de eléyìí, Islam sọ pé tọkàn bá tó kú pẹ̀lú ọpọlọ lèèyàn tó kú. Medicine sì sọ pé tí ọpọlọ bá ti kú, ọkàn ọba àmọ́ ṣiṣẹ́ tọ́lẹ̀, àwọn kàkún kó ti kú. Àsìkò yìí gángan gángan medically làwọn máa mú àwọn oríkèé tán bá fẹ́ lò, torí gbà náà làwọn gbà pé oríkèé táwọn bá mú yùn yóò lè ṣiṣẹ́ táwọn fẹ́ kó ṣe. Ṣẹ̀ríà sì sọ pé tẹ́ bá fi lè mú àwọn oríkèé nígbà tí ọkàn sì ń ṣiṣẹ́, ọwọ́ pé ọpọlọ ọkàn ṣiṣẹ́, á sọ pé ẹ̀yin lẹ pa. Ibi tí wú wà nù. Ọ̀dà ìwọ mùsùlùmí dókítà ni wọ́, wọ́n ti wá gbàgbọ́ yìí pé ìgbà wo látò pé èèyàn kú nínú ṣẹ̀ríà. Àtọ́rí pé wọ́n náà mo fẹ́ bi ọ́ léèrè, dádì rẹ̀ lọ́pọlọ wọn ò ṣiṣẹ́ mọ́, ṣùgbọ́n kàn wọ́n ṣiṣẹ́.
Ṣé ọgbà kan gbé dáàdì kan lọ sí wọn? Náà wọn náà nígbà sọ hospital náà máa ń dúró títí tọkàn náà fi dúró pátápátá kó tó di pé wọ́n gbà kan gbé òkú jáde. Ṣùgbọ́n mẹ́díkálì àwọn ti gbà kó ti kú ṣáájú eléyìí. Ìgbà tó ti di pé ọpọlọ ò ṣiṣẹ́ mọ́ làwọn ti gbà kó ti kú. Ṣùgbọ́n kẹ́ máa wo àwọn náà ò ní gbókùú fọlọ́kù o. Àwọn náà fẹ́ dúró dìgbà tó kàn tí ó bá ṣiṣẹ́ mọ́ rárá rárá, gbà náà wọ́n tó gbókùú fọlọ́kù. Ha, ẹ̀yin ò ní sin òkú yín nígbà tọ́kàn rẹ̀ sì ń ṣiṣẹ́ tó lẹ, àmọ́ tí ọ̀ràn ọpọlọ lọ láti ṣiṣẹ́, báwo lẹ sì wá dájọ́ kó ti kú? Torí ẹ̀ṣẹ̀ rí àsọ pé kò ti kú, nítorí pé kí ẹ̀yà ara rẹ̀ ó lè bá a ṣe lò. Gbàtà ti rí i pé iṣẹ́ tọ́kàn ń ṣe kò ràn ọpọlọ lọ́mọ́ láti ṣiṣẹ́, ọpọlọ ti ṣáájú kú, àwọn dájọ́ pé ó ti kú, kán lè láǹfààní àti mú àwọn oríkèé yẹn lò fẹ́ni tí wọ́n bá lò fún. Ṣẹ̀rí ọ̀faramọ́ kó ti kú o. Tọ́ májàmú kejì òun náà ní kó tó ń tí kó ti kú, nǹkan tẹ́ mú lára rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó ṣe kó lè kópa nínú kí ìbí ó lúpọ̀. Òun ti kú, kò gbọ́dọ̀ jẹ́ pé níta fẹ́ mú lára rẹ̀ yóò lapa nínú kí ìbí ó lúpọ̀. Mọ̀lẹ́bí tiẹ̀, ìdílé tiẹ̀, àmà ẹ gbọ́dọ̀ mú nǹkan tí ìbí ó fi lúpọ̀. Wọ́n ní kò gbọ́dọ̀ jẹ́ pé gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú bí nǹkan ti ṣe ń dọmọ látara rẹ̀ lẹ́fẹ́ mú. Yẹn ni pé tó ní í ṣe pẹ̀lú ẹpọn rẹ̀ àti ntọ́jẹ́má kò gbọ́dọ̀ jẹ́ pé lẹ́fẹ́ mú. Nítorí pé ìgbàgbọ́ ni wípé yóò mú kí ìbí ó lúpọ̀, yóò mú kí ìbí ó lúpọ̀. Ṣé ẹ̀yin mọ ọ̀nà tẹ́ fi lè sọ pé nǹkan kan kò ṣẹ́kù nínú àtọ̀ rẹ̀, nínú àwọn ọ̀nà tó wọlé àti tó jáde sí oríkèéyùn nígbà tẹ́ mú tẹ́ fi lò fẹ́ lòmí? Ìbá ní à ń wò ó sì ṣeé ṣe, à ń wò ipò tí kò sí nǹkan kan bẹ̀, àmọ́ ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan kan ṣẹ́kù níta ń wí náà. Ó ṣeé ṣe o, yóò mú kí ìbí ó lúpọ̀. Tẹ́lẹ̀ ìbá wa padà lọ ń lo oríkèéyùn màtó náà ti àtọ̀ tiẹ̀ jáde, tó bá kó lúpọ̀ mọ́ nǹkan kan nínú àtọ̀ ẹni tó ti kú yẹn kọ́. Ìdí ni tí wọ́n fi sọ pé kò gbọ́dọ̀ jẹ́ ní tó ní í ṣe pẹ̀lú tó lè mú kí ìbí ó lúpọ̀ láàrin ẹni tá a móríkè rẹ̀ àti ẹni tá a lò fún. Tó bá kó kù ńlá lo oríkè rẹ̀. Àti alààyè àti òkú tá a mú nǹkan kan lára wọn tá a fẹ́ lò fún aláàárẹ̀, àwọn òfin yìí medical doctors ẹ gbọ́dọ̀ mójútó. Alákọ̀ọ́kọ́, gbogbo ń tẹ́ fẹ́ ṣe yìí, ẹ gbọ́dọ̀ jẹ́ kí iye ọmọ èèyàn dànù. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí iye ọmọ èèyàn dànù. Ẹ rí i pé ní ibi tẹ́ ń ti ń kẹ́kọ̀ọ́, tẹ́ ń bá máa fura, ẹ rí i pé iye ọmọ èèyàn dànù gan láwọn hospitals, pàápàá teaching hospital tó jẹ́ bẹ̀lẹ̀ tí ń kẹ́kọ̀ọ́, iye ọmọ èèyàn máa ń dànù bẹ̀ gan. Àwọn ẹni tí ń kọ́ yín, àwọn lè má dààmú, torí tó bá jẹ́ mùsùlùmí náà ni àgbọ́yé mélòó ló ní nípa ẹ̀sìn rẹ̀, á ń bọ̀sibọ́sí tí ò bá jẹ́ mùsùlùmí. Ẹ rí i pé tí nǹkan bá ń ṣe nìkan tó bá ní í ṣe pẹ̀lú ìhòhò rẹ̀, bọ́n ti ṣe bọ́ aṣọ lọ́rùn rẹ̀ nìyẹn, tó jẹ́ pé gbogbo ìhòhò rẹ̀ yẹn iná ni ó wà ní sísílẹ̀. Ẹ̀yin ọmọ tẹ̀ wá ń kẹ́kọ̀ọ́, wọ́n sílẹ̀ ní hòhò wájú yín, àbí wọ́n sọ pé kẹ́yìn ọmọ sì ń bẹ láíláí, ṣe bẹ́ẹ̀ kọ́ lẹ́ ń kọ́. Torí ẹ̀ ìdí bàbá ń bàbá, ìdí ìyó ń ya, gbogbo ẹlẹ́yìn ọmọ wò, ẹ̀sìn fẹ́ pé kẹ́yìn ju yẹn wà lálàáfíà.
Ẹ sọ pé síbi ẹ̀kọ́ làwọn kọ́ kò fẹ́ kàn wá, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ok, ẹ̀kọ́ ẹ̀kọ́ kọ́ ọ. Ẹ rí i pé àwọn obìnrin olóbìnrin tí nǹkan ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti torí pé àbùkù yẹn pọ̀, wọ́n yìí lọ hospital, wọ́n yìí lọ hospital. Tó bá pé àwùjọ tiwa láfíríkà ń bí, àbá máa ń gbá research láti máa ti ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tí wọ́n fi lọ hospital ni, ẹ rí nǹkan ìyàlẹ́nu, nǹkan ìyàlẹ́nu tí ó pọ̀. Ẹ bá sì gbìyànjú láti wá solution. Ọ̀pọ̀lọpọ̀ ewu hospital torí àbùkù yẹn ti pọ̀ jù. Nǹkan ṣe, ibi tí nǹkan ti ń ṣe yẹn, ibi tẹ́nìkan kan yẹ kó rí ni àfọkọ rẹ̀. Wọ́n wá tẹ́lẹ̀ wájú yín, olùkọ́ náà máa béèrè pé, "What do we call this?" Àbẹ́ẹ̀kọ́ ni? Sọ yẹn náà máa ha òyìnbó, òyìnbó rọ́. Ẹnìkan lè pé kíní kan kókókókó kíní kan tonus. Olùkọ́ náà wá sọ pé no, kì í ṣe kókókó tonus. So nǹkan báyìí ni ẹni ẹlẹ́ni wọ́n tẹ́lẹ̀ yìí o. Ẹ akramakumullah. So ńgbà bá tó bá sọ títí tó ń fa lọ tó ń fa bọ̀, ó kàn ní Yorùbá ń kọ́. Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́rin kílẹ̀ ti sọ Yorùbá ń sí tẹ́lẹ̀. Ẹni ẹlẹ́ni a lè máa wá òyìnbó ká òyìnbí tí ẹ wá sí sílẹ̀ o, 15 minutes. Kò yẹ bẹ́ẹ̀, à ń da iye ọmọ èèyàn nù torí pàǹkà ń kọ́ medicine. Rántí ìwọ tí wọ́n ń sídìí ọmọ èèyàn lẹ̀ wájú rẹ lónìí lórúkọ pọ́ǹkẹ́kọ̀ọ́, màkàmàkà ló yẹ kàn. Ó ṣeé ṣe kọ́ kan mọ́mì rẹ̀ ńjọ́ kan. Àmọ́jọ yọ ọ lẹ́nu bẹ́ẹ̀ ni síbáìlómi tí wọ́n gbé wá tí wọ́n náà wọ̀ mọ́mọ́ ẹnìkan nínú àwọn. Ó ṣeé ṣe kọ́ kán ìyàwó rẹ̀ lọ́la. Ṣé ọwọ́ tíyàwó bá padà délé ó pé, "No, I'm no more having interest in you." Tó wí bẹ́ẹ̀, àwọn tí náà tí wọ́n ṣe fún ọkọ wọn náà lé wọn gbà wọn padà délé, wọn náà fi sọ̀sù ó fi para, ó fẹ́ kọ́ ọmọ tiẹ̀ náà. Iye ọmọ èèyàn gbọ́dọ̀ dànù torí pàǹkan wà láàfíà fún. Ẹ má sọ àwọn èèyàn di níta fi máa ṣe experiment lọ́nà tẹ̀ ní bò wọn láṣìírí, ẹ̀ ní sọ́yì wọn fún wa. Kí ló burú nínú tó bá yẹ pé ẹni tá àárẹ̀ ń ṣe yun tẹ̀sí fẹ́ fi kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, kó jẹ́ pé ọwọ́ bíi tí nǹkan ti ṣéun òun náà ni yóò wà ní ìta, yóò sì wá ń ta níwájú àwọn èèyàn tó jẹ́rú ẹ̀yà rẹ̀. Tó bá jọ́kùnrin ni, àwọn ọmọkùnrin nìkan tó ń kẹ́kọ̀ọ́ nìkan dúró ń bẹ̀. Tó bá sì jóbìnrin ni, àwọn obìnrin nìkan tó ń kẹ́kọ̀ọ́ nìkan dúró ń bẹ̀. Nítorí pé túláàsì ló bí òfin ṣẹ̀ríà sọ pé túláàsì lè jẹ́ ká ṣe tọ́jú ìwọ̀, ṣùgbọ́n tí túláàsì bá bí ká ṣe tọ́jú ìwọ̀, a gbọ́dọ̀ gbé tayọ ayé rẹ̀, a gbọ́dọ̀ gbé tayọ ayé rẹ̀. Torí iye ọmọ èèyàn gbọ́dọ̀ dànù. Ẹ ní lọ́pọlọ yín gbogbo gbà, iyì ọmọ èèyàn gbọ́dọ̀ dànù nítorí pé ó fẹ́ tọ́jú ẹ̀. Lọ́la ìwọ náà lè padà dá private hospital rẹ lẹ̀. Tó o bá ti ní lẹ́mìí rẹ gbogbo gbà pé iye ọmọ èèyàn gbọ́dọ̀ dànù, ó tó láti pe kọ́sítọ́mà wà fún ọ. Torí pé gbogbo èèyàn máa sọ̀rọ̀ rẹ dáadáa pé, "Ah, dókítà yín, Alhamdulillah, mùsùlùmí gidi ni, mùsùlùmí gidi ni." Ìwọ náà ó sì ń palẹ̀ mọ́dàlù kìyàmà rẹ. Ìgbà tó o ti sánà kí ọmọ èèyàn dànù lọ́dọ̀ rẹ, torí pé ìwọ ò gbéra rẹ sípò tó fi ṣe àwọn nǹkan tí ó dáràn bọ̀ Ọlọ́run níjọ́ gbẹ̀ndàlù kìyàmà. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́kejì, òun náà ní pé gbogbo tí wọ́n bá fẹ́ mú lára ẹnìkan lò fẹ́ lòmíì, kò gbọ́dọ̀ bí kí ìbí kó lúpọ̀. Gẹ́gẹ́ bí ètò àti mú àpèjúwe wa lẹ́ẹ̀kan, kò gbọ́dọ̀ jẹ́ ní tó lè mú kí ìbí kó lúpọ̀. Ní tó ní ṣe pẹ̀lú tí ń dọ́mọ lára ẹnìkan, kò gbọ́dọ̀ jẹ́ pé ńlẹ́ fẹ́ mú lò fẹ́ lòmíì. Nítorí pé Islam, ọ̀kan nínú nǹkan márùn-ún tó mú wa, ẹ̀rí pa sọ pé ọwọ́ aṣọ ẹ̀mí ọmọ èèyàn. Nǹkan míì onípọ̀ fẹ́ sọ ìbí yín, ó fẹ́ sọ, kò fẹ́ kí ìbí olúpọ̀. Níṣìí tí wọ́n bá pera rẹ lọ́mọ bàbá rẹ, tí bàbá rẹ bá pè ọ́ lọ́mọ àwọn, kó mọ̀ sí kọnu kọ́họ̀ kan bẹ́ẹ̀, 100% ọmọ bàbá yìí ló jẹ́.
100% bàbá yìí ni bàbá rẹ̀. Ní tí Islam fẹ́ nu. Àwọn tó bá ti di pé nǹkan ló pọ̀, ìdínú Islam ò faramọ́ pé ẹ máa ṣe báńkì cement gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe báńkì ẹ̀jẹ̀, nítorí pé kò sí tàbí ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ọmọ olùpọ̀, ìbí olùpọ̀. Torí délé gbogbo tó bá ti lè mú kí ìbí olùpọ̀, kò gbọ́dọ̀ jẹ́ pé ńlẹ̀ fẹ́ gbé látara ẹnìkan sára ẹnìkan. Bákan náà, a gbọ́dọ̀ ta nǹkan kan nínú ẹ̀yà ara ọmọ èèyàn nítorí pé a fẹ́ lò lára ẹlòmíì. Kọ́tọ́ kò sí nǹkan kan lára ọmọ èèyàn tó wà fún títà, kò sí nǹkan náà. Torí ẹ̀ sẹ́yìn bá wo ti ṣẹlẹ̀ láyé ní sẹ́yìn kọ́ tako gbogbo eléyìí. Nàìjíríà ń bí tí àárẹ̀ bá ń ṣe nìkan tó ní í ṣe pẹ̀lú kíndìnrín, láti mọ̀ pé wọ́n ní kí wọ́n gbé lọ India, torí pé ní India àwọn èèyàn látàrí òṣì wọ́n pọ̀ tí wọ́n ti gbà kí wọ́n yọ kí tí wọ́n ti gbà láti ta ọ̀kan nínú kíndìnrín wọn méjèèjì táwọn ti stọ̀ rẹ̀ kalẹ̀ tí wọ́n ń retí àwọn ẹni tó nídìí ẹ̀ tí wọ́n wà láti gbogbo ayé. Kọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà kẹrà. Kò sí nǹkan kan lára wa tó gba rírà àti títà. Nǹkan yẹn kódà kó jẹ́ nǹkan yẹpẹrẹ jù lára wa. Kí ni nǹkan yẹpẹrẹ jù? Ìgbẹ́ wa, wọ́n gbọ́dọ̀ ta. Àwọn kan ń dáko, wọ́n sọ pé masha Allah, àmọ́ amúlẹ̀ jí ìgbẹ́ báwo? Tí wọ́n bá fi ìgbẹ́ ọmọ èèyàn dáko, òfin ṣẹ̀rí ọ̀gbà ká jẹ, ọ̀gbà ká jẹ. Torí ẹ̀ ẹ̀yà ara wa, ohunkóhun lára wa kò gba títà, kò sì gba rírà. Tí wọ́n bá ní wọ́n mọ̀ tà, wọ́n ti sọ pé a gbọ́dọ̀ rà. Èèyàn yóò kú, kíndìnrín rẹ̀ sì ti bàjẹ́. Àwọn á ní kó sẹ́yọ̀ kan wọ́n bá wa lò fún. Gbogbo ayé yìí kò sẹ́ni tó gbà láti fi tiẹ̀ lẹ̀ lọ́fẹ̀ẹ́. Wọ́n ní àwọn ò ní filẹ̀ àfikún àwọn gbowó ságbà kọjá rírà. Àwọn ní àfikọ́jẹ́ títà, títà ló sì ní rírà. Òfin ṣẹ̀ríà ni wọn gbọ́dọ̀ ta. Ẹ kíyèsí, wọn gbọ́dọ̀ ta. Kò sí nǹkan kan tó yẹ kó jẹ́ títà lára èèyàn. Ọ̀dà àwọn ò lọ́nà mi, èèyàn yóò sì kú. Tẹ́ bá rà á, kò burú tó kẹta, tó ń ti pé títà ló ní rírà. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ́nu kẹ́yìn ọ̀rà kò tó ti ẹni tó fẹ́ tà. Tẹ́ ẹ̀ bá ti rí ọ̀nà àbáyọ ju pé kẹ́ ẹ rà á lọ, à ń bẹ Allah kó má burú. Ṣùgbọ́n kẹ́yìn wá dúró ń do pé títà ni ká máa dúnàdúrà 100 million ló lẹ́ dín bẹ́ẹ̀. Kò sí nǹkan kan, torí pé tí wọ́n bá fẹ́ tà, kò sí owó tọ́ka. Ara ọmọ èèyàn, ẹ̀yà ara rẹ̀, kò sí owó tọ́ka. Torí ẹ̀kọ́ tó kún ọ̀tà. Tọ́ Islam ọgbà kan ta nǹkan kan, ohun yòówù ó lè jẹ́ nínú ẹ̀yà ara ọmọ èèyàn. Ń ṣe lẹni tí ó bá fi nǹkan kan lẹ̀ lára rẹ̀ fẹ́lómi, kó fi lẹ̀ li wajhillah, nítorí ojú Allah, kó ṣe nítorí ti Allah, pẹ̀lú ẹ̀mí pé mo fẹ́ láti fi tèmi gba ẹnìkejì là, mi ń fẹ́ Kẹ́mi rẹ̀ lọ bẹ́ẹ̀. Ó ṣe nítorí ti Allah. Níbí ẹlòmínà wà ní ìsìn tí ó sọ pé wọ́n mú kíndìnrín òun fẹ́ lómi, wọ́n mú kankan nínú ẹ̀yà ara òun fẹ́ lómi, wọn ò ní gbowó, ṣùgbọ́n lẹ́mìí kò ń fẹ́ gba nǹkan mi, ọlẹ́mìí kò ń fẹ́ gba nǹkan mi. Kò gbọ́dọ̀ jẹ́ pé torí pé ó fẹ́ gba nǹkan kan. Torí ẹlòmíì nìsín, ó ti ń struggle láti fẹ́ ọmọ bàbá kan, àwọn bàbá yẹn reject ẹ̀, àwọn ò lè fọmọ fún un.
Tó ń tẹnu ẹ̀ lọ́ba gbọ́ pé bàbá ọmọ yẹn sàárẹ̀. Àárẹ̀ tá ń ṣe ní ṣe pẹ̀lú kíndìnrín. Wọn ò rẹ́ni tí ó fún wa ní kíndìnrín tí wọ́n lè lò. Ni wọ́n bá múra rẹ̀ wá, bá múra rẹ̀ wá pé wọ́n lò kan fún wa nínú kíndìnrín rẹ̀. Sọmọ pé nínú májẹ̀mú tá a sọ, àníkọ́ lọ gbà yọ̀ǹda lọ́dọ̀ bàbá rẹ̀ o. Mo rò pé yé wa, ìwọ fúnra ara rẹ̀ tó ti bàlágà tó nílàákàyè, ìwọ ló finú fẹ́ dọ̀ sọ pé ó fẹ́ fi kíndìnrín rẹ̀ lẹ̀, kò sí wàhálà ń bẹ̀. Ọwọ́ lọ bá wọn wá sọ pé ó fẹ́ fi kíndìnrín rẹ̀ lẹ̀. Wọ́n á ní kí lọ fẹ́ gbọ́ ní lílá. Wọ́n sì yọ kíndìnrín rẹ̀, wọ́n fi sí bàbá lára. Bàbá náà tún dìde. Àti bàbá dìde tún á padà wá. Pétọ ìwọ Fọlúkẹ́, níbi tá a bọ́rọ̀ dé bóò ni àwọn dáàdì mi wọ́n sì ń kọ́ ọ. Dáàdì rẹ̀ ṣe jẹ́ aláìmoore báyìí. Tó o gbàgbé pé bàbá yẹn ti fẹ́ kú, òun ló ń fi kíndìnrín òun lẹ̀ fún wa. Tí wọn ò bá fi ọ́ fún mi, gbóngbó tá a ṣètì lè fi jó lára yóò gbọ́ o. Sẹ́yìn mọ̀ pé kò fún wa lè là, ó fún wa nítorí tó náà fẹ́ gbà ní. Tábà ti lè mójútó àwọn májẹ̀mú yìí, àjẹ́ pé kò burú wọ́n mú nǹkan kan nínú ẹ̀yà ara ọmọ èèyàn tí wọ́n máa mú kó fi tọ́jú ẹlòmíì. Wọ́n kì í mú ẹyin jú, wọ́n mú kan nu méjì, wọ́n fẹ́ nìkan kò sí, kò lè ṣiṣẹ́. Eyín gan, eyín wa ti ń ká. Ọmọ wa masha Allah, gbogbo eyín 32 tiẹ̀ ló pé. Tí wọ́n lè mú eyín ọmọ fún wa? Rárá, ọ lọ sọ́dọ̀ àwọn dentist, wọ́n léyìn ike tí wọ́n bọ̀ sí. Ò nídìí pé kí wọ́n mú eyín ẹnìkan fún ọ ńbẹ̀ wọn. Sọ àwọn kankan wà tó pé medicine wọ́n ti lọ síwájú ńbẹ̀, kò bùkátà pé tẹnìkan la fẹ́ lò. So wọ́n máa artificial tí wọ́n bọ̀ gbé sí, tí ó bá jẹ́ni tó mọ̀ dáadáa, wọn à ní mọ̀ pé eyín rẹ̀ ti kárí. So ọ̀pọ̀lọpọ̀ sì wà tó jẹ́ pé àwọn wò pé tó bá ti ká kọ́ká bẹ́ẹ̀ náà, àti ń dàgbà nìyẹn sá. Yóò bá ní àìtó eyín ká là ń dáwọ́ bò. Àwọn ti dàgbà ní ìsìn, eyín rẹ̀ ti ń kọ́ ká náà nù, ọ̀ká náà nù. Tó bá fẹ́ bu ọ kó bu ọ, tí ẹ̀ náà ń bọ̀. Ó bùkátà pé kí wọ́n yọ tẹnìkan fún ọ. Lẹ́yìn eléyìí, ọ̀rọ̀ míì ta tún fẹ́ mẹ́nu lé, ó náà ní nínú sẹ́ medicine, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n fi ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ mú, wọn ò dààmú fún ọmọnìyàn tá ń tọ́jú kọ̀ọ̀kan wọn tó bá lè kú ó kú ni. Ẹ má jẹ́ kí tìyẹn ó rí bẹ́ẹ̀ o, nítorí pé iṣẹ́ yìí iṣẹ́ tó léwu gan ni. Akramakumullah, àwọn veterinary doctors tí ń tọ́jú ẹranko, tẹ́nìkan bá gbé ewúrẹ́, kọ́dà ajá, kọ́dà ẹlẹ́dẹ̀, tó bá gbé lọ fún wọn pé bá a tọ́jú ẹ̀, tó wá fura mọ̀ yín pé veterinary doctor yún òun ni ò tọ́jú rẹ̀ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yọ pátì, ilẹ̀ ẹranko yẹn fi kú, sẹ́mi kó lè di wàhálà tó ń ti pé ewúrẹ́ ni, ajá ni tàbẹ́lẹ́dẹ̀, ó lè di wàhálà gidi, kọ́dà tó ń gbéra wọn lọ kóòtù. Bó wàá lọ máa nìyà èèyàn tó má tan ara rẹ jẹ o, tó bá ti mọ̀ pọ̀ fẹ́ ṣiṣẹ́ yìí, tètè lọ kọ́ nǹkan mi. Sẹ́mi pẹ́lú mi ẹ̀mí kà ní máa fi ṣe ní ti máa ń ṣe, yóò mọ̀ wò pé after all ẹni tó ń gbé wá sí mùsùlùmí, tó bá kú kó kú náà, Allah ọ̀bẹ ọ pé kọ́ ọ máa ta hospital pa àwọn èèyàn o, nítorí pé àwọn ọba jẹ́ mùsùlùmí. Àwọn kan ní mentality burúkú yẹn. Bẹ́ẹ̀ náà ni òun náà sọ pé after all kì í ṣe ọ̀kan nínú àwọn ẹni tó jẹ́ fellowship táwọn jọ ń bá ká, tó bá kú kó kú náà, ṣe Muslim. Tó bá jẹ́ bẹ́ẹ̀, má ń ṣiṣẹ́ medicine o, torí pé ibi tó ti yá jù pé kéèyàn máa pa àwọn èèyàn lọ́pọ̀ iṣẹ́ yìí, èèyàn gbọ́dọ̀ bẹ̀rù Allah. Ẹni tí ò bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀mí pé mo fẹ́ gbọ́ ọmọnìyàn là, kódà kó jẹ́ kèfèrí, kò sẹ́ni tí wọ́n lè gbé wá bọ̀, kò sí sọ́spítù náà láyé, kódà kó jẹ́ ìlú àwọn mùsùlùmí, tẹ́nìkan máa sàárẹ̀ tí wọ́n gbé wá, tí wọ́n á sọ pé kó neglect ẹ̀ nítorí kìí ṣe mùsùlùmí láíláí.
Ìlú àwọn òyìnbó tẹ́ rí náà, tó bá gbé aláàárẹ̀ lọ, wọ́n ní sọ pé kí wọ́n neglect ẹ̀ nítorí pé ó jẹ́ mùsùlùmí. Tó ń tipa àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tí ń ṣẹlẹ̀ tó ṣe pé mú fura dání lọ́dọ̀ tiwọn. Kí n fún yín lápèjúwe, tó má gbé aláàárẹ̀ lọ sí ìlú òyìnbó láti ìlú àwọn mùsùlùmí, wọ́n máa ń sábà ń fi pamọ́, wọn ní jẹ́ kí wọ́n mọ̀ pé aṣíwájú ẹ̀sìn, aṣíwájú àwọn mùsùlùmí ni. Nítorí pé ìwádìí ti fi hàn, even Amẹ́ríkà, tó máa gbé aláàárẹ̀ lọ láàyè, òkú ni wọ́n gbé padà wá. Ọ̀kan náà àwọn olùmọ̀ ńlá ẹ̀sìn Islam, wọ́n gbé lọ sí Amẹ́ríkà láti lọ tọ́jú nígbà tí ń ṣàárẹ̀. Àárẹ̀ tó bá kú, ìyàwó rẹ̀ wá tẹ̀lé, ìyàwó rẹ̀ tó kéré jù. Ìyàwó yẹn ló wá kọ tírà kan, ó ní ìrìn àjò ọkọ mi èyí tó rìn káyìn, Alhamdulillah, kò kú sọ̀n, pàtó tó padà délé ló tó wá kú. Obìnrin yẹn ọkọ tírà yẹn tóbi. Ó wá nígbà táwọn wà lamẹ́ríkà, gbogbo èèyàn ní máa bẹ ọkọ òun wò, toró lùmọ̀ ńlá ni, ká forúkọ bò láṣìírí. Ó ní pípọ̀ táwọn èèyàn wá ń pọ̀ ní wọ́n ń ṣe àwọn òṣìṣẹ́ hospital yẹn, ń ṣe wọ́n ní ààyè pẹ̀lú èèyàn wò lélẹ́yìí, torí àwọn ti ní experience pé tí wọ́n bá mọ̀ pé aṣáájú ẹ̀sìn Islam ní kìíní kan ni, lẹ́mọ̀ pé bí wọ́n ti ṣe lè fún ní abẹ́rẹ́ tí ó fi gbádùn náà lè fún lábẹ́rẹ́ náà tí ó dà láfíà rẹ̀ rú. So ó nígbà tí wọ́n á bí àwọn léèrè pé irú èèyàn wo lọ́kọ yín yìí tí gbogbo èèyàn fi ń wá, wọ́n á ní adẹ́rìn pòṣónú ni, kó lè bá a padà wálé lálàáfíà, ọmọ bàjẹ́ pé wọ́n rán lọ sí kérémánjé. Tó léèyàn ṣẹlẹ̀? But nínú sẹ́ medicine yìí, iṣẹ́ àánú ni. Ẹni tí ò bá ti láàánú kọ́ mọ́ wọbẹ̀, torí pé ọkàn ti gba máàkì tó pọ̀ ṣebí ní gbọ́ pọ̀lọpọ̀ wọbẹ̀ e e e e e e e tí bí tí ó lù tí ọ̀já láàrin mọ́jọ jẹ́yìn lásán. Ó gbọ́dọ̀ tún jẹ́ pé ó láàánú látọkàn wá. Ẹni tí ò bá láàánú kò lè ṣe é, torí pé aláàárẹ̀ tẹ́ rí, aláàárẹ̀ ọ̀gbọ́n ní tí ń ṣe ti sọ́ di nǹkan míì. Ẹni tí ń sáré lè yàgbẹ́ ara, ẹni tí ń sáré lè tọ̀ sára, ẹni tí ń sáré lè máa játọ́ lẹ́nu, nítorí pé kò gbádùn. Ọ̀dà ta lẹni tó wá yẹ kápẹ́ yọ wà nítòsí rẹ̀ tọ́jú rẹ̀ ńgbà náà tí ì bá ṣaláàánú? Ẹ mọ́kàtí torí pé nọ́ọ̀sì ti wà, nọ́ọ̀sì ní kó máa ṣe léyìn. Tí nọ́ọ̀sì bá láàánú, tí medical doctor bá láàánú, nǹkan bàjẹ́. Ẹ gbọ́dọ̀ láàánú, kẹ́ kà kún pé àwọn èèyàn yìí, ẹ fi wọ́n sípò bàbá yín, ẹ fi wọ́n sípò màmá yín, ẹ fi wọ́n sípò ọmọ yín, ẹ fi wọ́n sípò ẹ̀gbọ́n àbábúrò yín. Inú òjé kẹ́ ẹ rí sẹ́yìn ẹ̀sìn, inú òní jẹ́ kẹ́ ẹ mú nímú pé ẹ ń bá fẹ́ kú kó kú. Ẹlòmíì máa ń tìtorí pé medicine ló ń ṣe, hospital àwọn ti ń ṣiṣẹ́, àìmọye òkúta ń gbé jáde lójúmọ́, bí wọn náà bá kún wọn sọ burú ni. Ó léwu o. Ká mọ̀ pé mi ọmọ èèyàn ń tọ́ wọn ni o. Èèyàn gbọ́dọ̀ jẹ́ pé èèyàn lèèyàn jẹ́ sábàbí tẹ̀mí fi bọ́ lọ́nà àìtọ́. Islam ṣe léwọ̀ kí gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ medicine kó jẹ́ pé ọwọ́ rẹ̀ hẹ́hẹ́ ló fi mú. Islam sì bí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ìṣèwádìí fínífíní nípa báwo ló ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tá a bá kẹ́fìn wípé ẹ̀yin lẹ lọ́wọ́ nínú táburú fi ṣe léyìí. Islam ní kí wọ́n wádìí. Torí ẹ̀, Islam fẹ́ ká ṣọ́ ẹ̀mí ọmọ èèyàn, bẹ́ẹ̀mi ọmọ èèyàn ṣe ní bọ́ ọ̀dọ̀ wa wa. Nílùú òkèèrè, àwọn medical doctor àti àwọn nurses, wọ́n máa ń jẹ́ àwọn èèyàn pẹ̀lẹ́ tí wọ́n máa ń túraká sálàárẹ̀ tán bá gbé wá fún wọn, tán sì máa ń yọ̀ mọ́ wọn lọ́nà tó yẹ pé ìṣesí wọn kò ti fún ọ nífọ̀kànbalẹ̀ pé àwọn eléyìí wọ́n wà ń pọ̀ ẹ̀ tó lè tọ́jú. Kí ló dé lọ́dọ̀ tí wọ́n ń bí? Ojú yẹn kọ̀rẹ́ lọ́wọ́ ni, ọ̀rọ̀ burúkú ó tún máa jáde lẹ́nu yín nítorí pé wọ́n ti jẹ́ medical doctor. Sọ̀rọ̀ pé màláìka nù ò ní láàánú àwọn ẹni tí wọ́n ń bọ̀, wọ́n mọ̀ sọ̀rọ̀ sí wọn sakasaka.
Bí ọmọ ọ̀dọ̀ rẹ. Eléyìí tó mú kọ́pọ̀lọpọ̀ kí wọ́n máa yan hospital lódì. Kẹ́sì máa wọ nǹkan o, mùnáfìkì lọ́pọ̀lọpọ̀. Àwọn medical doctor àtàwọn nurses ti wà o, tí wọn kì í ṣe dáadáa sáláàárẹ̀ tó bá wà o, òun náà ni ó rí iṣẹ́ nílùú òkèèrè tẹ́sì dámà, yóò máa yọ ṣẹṣẹ máláàárẹ̀, yóò máa ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ẹni tó wá bá. Kí ló dé tó lè ṣe bẹ́ẹ̀ lù rẹ̀? Àwa ni tó bá lè kú òkú, àbí ibi tó ń lọ owó lọ wá lọ, kò ní dáa kán sáàkì rẹ. Á ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀rù Allah, wọn à ní ìbẹ̀rù Allah. Lọ́hùn tó máa sọ fún yín pé nísinsìnyí 8 hours ní shifting rẹ̀ ní Nàìjíríà ń bí, lọ́hùn wọ́n sọ pé 12 hours ní ó ṣe ìdajì ojúmọ́ lónìí, máa ṣe pẹ̀lú dùnú. Sọ dábẹ́ kò dábẹ́. Tí o bá ti mọ̀ pé sẹ́yìn ò pé ọ, ó dàbí sọ ọlọ́pàá ni. Àwọn èèyàn ń lọ lórí títì, wọ́n á ní, à bàbá, inú òrùn la wà látàárọ̀. Èmi kọ́ mo fi ọbẹ̀ gbà tó sì rí pé sẹ́yìn pé ọ ló ń ṣe. Ìjọba tó fi ọ sínú òrùn, tí wọ́n bá rí i pé iṣẹ́ yìí ò pé ọ, ó lè kọ resignation letter, ìjọba gbà lọ́dọ̀ rẹ̀, wọ́n recruit ẹlòmíì. Ó sì lè sọ fún ìjọba wípé actually 50,000 tẹ̀ ń san fún mi o, ọ̀gbọ́n bùkátà. Kí ni ìjọba ó ṣe? Inú kọ́ bọ́ fi kún, àbí kọ́ sọ pé náà ní agbára àti fi kún. Ọ̀kan ṣẹlẹ̀ inú kọ́ tẹ̀síwájú, àbí kọ́ olóòṣè má. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà, kí ló dé? Aláàárẹ̀ lèmi, ó sì lè jẹ́ pé mi lẹ́ẹ̀ máa karama ibi ọ̀lọ́ gbaṣẹ́. A sì tún gbọ́ pé ẹ máa búra níjọ́ tẹ́ bá gbaṣẹ́. Ó búra pé ó ṣiṣẹ́ yìí o, òní jàǹbá o, òní ṣe kínní o, ìjọba sì gbọ́ ṣiṣẹ́. Ọwọ́ á rí pé owó tẹ́ ń san fún ọ kò tó ọ. Sẹ́mi lọ́yẹ̀ kó ọmọ kanra sí? Kí lọ́kàn mi? Sàwàlàlà ebe gbowó sẹ́ lọ́dọ̀ tèmi náà gbà, mo tún fẹ́ máa lọ ẹni bíìlì o, ẹ lọ san bíìlì. Ọmọ akanra mọ́ mi, ọ̀sẹ̀ ẹjọ́ dáadáa. Kí ló dé ní sọmọ kíláàsì rẹ tó àìkú títì mi lọ ń pariwo mọ́ mi báwọn? Iṣẹ́ tí wọ́n gbà tó yàn láàyò ni. Ìdí ni pé a kọ̀ láti jàǹbá orílẹ̀-èdè tiwa nítorí owó ilé ayé táwa ń wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ jàmá. Kódà bọ́ọ̀bà padà lọ lókè, má ba rẹ́kọ̀dù rẹ jẹ́ ń bì. Ọmọ tí ó ṣẹlẹ̀ sí Ọlọ́run kọjá pé bọ́ọ̀ bá ti ń débẹ̀ tàbí débẹ̀ ni wọ́n lé ọ. Ehoro rẹ̀ wàá fẹ́ ya iná lé gbẹ̀yìn, kò wá ní ba pé náà ń retí òun má, torí kọ́rọ̀ rẹ̀ ọmọ bá rí bẹ́ẹ̀. Kájá ẹni tó ṣe pé gbàtà wà ń bẹ̀ àṣẹ dáadáa, àbá rẹ́kọ̀dù ara wa jẹ́. Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, ṣe bí sùkúù Nàìjíríà náà ló sì lọ yìí, àbẹ́ ẹ̀kọ́ ni? Àmì pọ̀ fẹ́ jàǹbá Nàìjíríà náà nù. Nàìjíríà fowó rẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́, Nàìjíríà fowó rẹ̀ ó fi fasilitéètì gbogbo nǹkan tó lọ́kọ́, ó tún fa àwọn èèyàn rẹ̀ lẹ̀ kọ́ kẹ́kọ̀ọ́ lára wọn, torí pọ́ ọmọ rẹ̀ ni wọn náà. Ìgbà tí wọ́n á ṣe ọdún náà tó dáa tán, ọlọ́fẹ́ sá lọ. Sọ dáa bẹ́ẹ̀? Kò dáa bẹ́ẹ̀. Gbogbo olùtẹ́ bá lọ láyé, àwọn medical doctor ọmọ Nàìjíríà pọ̀ ń bẹ gán, wọ́n pọ̀ ń bẹ gán. Nàìjíríà ń bí a sì ní dókítà tó tó. Sọ dáa bẹ́ẹ̀? Kò dáa bẹ́ẹ̀ o. Ìyàwó lọ, ọkọ lọ, ọkọ jẹ́ medical doctor, ìyàwó náà jẹ́ medical doctor, àbí pé ọkọ jẹ́ nurse, kí ìyàwó jẹ́ medical doctor, àbọ̀ opposite. Ẹ wá gbọ́, ìwọ tó fẹ́ sá lọ, má sá lọ. Akramakumullah, ìyàwó wa ń sọ wípé ètò ti ṣẹlẹ̀ ní o. Ìyàwó ní ohun àtọkọ òun làwọn jọ wà ń kọ́ńtìrì báyìí. Ọkọ ń gbowó oṣù, òun náà ń gbowó oṣù. Medical doctor ló medical doctor lọ́kọ. Actually, ọkọ ló sọ̀nà bó náà sì wà o. Owó oṣù àwọn ò jura wọn lọ. Kí ló ló wá sọ náà Al-Qur'an? Ar-rijalu qawwamuna 'ala an-nisa. Ọkọ òun wá ń sọ fún ìyàwó pé ní ibi táwọn wà yìí o, ká fọwọ́ wẹwọ́ ní ó jẹ́ kọ́wọ́ mọ́ o.
Òun gẹ́gẹ́ bí ọkọ, òun ò lè gbé gbogbo ìnáwó. After all, ṣé bọ́wọ́ kan náà làjọ ń gbà? Ẹ̀ bá àmọ́jọ gbowó kan náà, ta ló lúwa ní kó máa náwó? Ẹ̀ dáhùn o, tí ẹ náà retí rẹ o. Ọkọ ni, ọkọ ni ó máa náwó, kò sí tọ́kàn ìyàwó. Wàhálà bá dé. Èló lọ fẹ́ gbà gan? Mọ́ ń sọ fún yín pé owó tó ń gbà kọ́ ni ó sọ ọ́ dolówó. Allah ní báyẹn fa àlùbáríkà sí. Ní ìsinyìí kíye tó ń bá ń gbà, kápẹ́ Saudiya lọ wà lápèjù, kápẹ́ medical doctor tó ń ṣe wọ́n gba 10,000 riyals lóṣù. Ìwọ́n mọ̀ jọ́ lójú pé owó ni, nítorí pé òun ṣírò rẹ̀ sí náírà, ó ti gbàgbé kò sí Nàìjíríà mọ́. 10,000 riyals tí wọ́n ń gbà is nothing lórílẹ̀‐èdè tó ń ti ń gbà wọn. Torí pé ní ìsìn wọn ló fowó rẹ̀ gbalẹ̀. Tó bá rí tó ń gun mọ́tò, owó rẹ̀ ló fi rà á. Tí nǹkan kan bá ṣe ọ́, tí wọn náà need attention hospital, owó rẹ̀ ló fi tọ́jú ara rẹ̀. Tó bá lọ́mọ ń bẹ̀ tó fọmọ sí school, owó rẹ̀ ló fi sanwó school. Kò sí nǹkan kan tọ́jọ́ fẹ̀. At the end of the day, ó padà rí i pé ìsẹ̀mí náà kò fẹ́ yàtọ̀ sí ìsẹ̀mí Nàìjíríà tó sáfù. Ọkàn lè jẹ́ pé n ti ń ṣẹ́kù lọ́wọ́ rẹ̀, tó bá ṣírò rẹ̀ sí náírà, ó pọ̀ ju n ti ń ṣẹ́kù lọ́wọ́ rẹ̀ ńlẹ̀ lọ. Bọ̀tọ́ bá lọ ilé náà, owó rẹ̀ ló fi wálé o. Sọ pé gbogbo ẹ wọnú ara wọn. Lẹ́yìn náà, àwọn ìlú òkèèrè yóò sọ fún ọ tó bá ti ń jáde kó ní airport, wọ́n sọ fún ọ pé iye tá a allow kó lè mú jáde ní country yìí is this amount. Ó túmọ̀ sí pé afẹ́kọ̀ọ́ wá ṣiṣẹ́, àmọ́ owó tó bá pakọ̀ náà bì. Mo rò pé yé wa. Ìdí nu tẹ́fìrí tẹ́lómi tó lọ sílùú òyìnbó tí ń ra tòkunbọ̀ ránṣẹ́ lé, torí bówó rẹ̀ ṣe lè jáde. Tó bá tún rà tọ́ra fún jàǹbá, tẹ̀mọ̀ kó ṣiṣẹ́ fún sẹ́nu. Àwọn máa ta mọ́tò, wọ́n sì máa sọ fún ọ pé mọ́tò ọ̀lọ́ńlẹ̀, àmì ẹ̀tún lè kó mẹ́rin ránṣẹ́ ọ̀lọ́ńlẹ̀ o. Sọ eléyìí túmọ̀ sí pé kò burúkọ jáde lọ síta, àmọ́ má bàa bì jẹ́, má bàa bì jẹ́, torí bí náà ló ti róore tó rí. Ẹ mójútó àwọn ẹni tẹ́ ń tọ́jú, ẹ ṣàánú wọn. Nínú nǹkan tó ti ṣẹlẹ̀ láyé wa nítòsí bí, a ti gbọ́ nípa medical doctor tó yẹ pé tí àwọn èèyàn bá tó bá tò níbi tó wà, tó bá wọlé lọ bá pẹ̀lú dáadáa ní fi tọ́jú wọn, ibi tó lọ́wọ́ ti ṣínà fún un, tó náà fi dẹni tó lọ hospital tiẹ̀. Torí nǹkan nínú àwọn ẹni tó tọ́jú òun lọ padà sí lórí. Ó rí bó ti ṣe ṣe sóun, ó dẹni tó ṣe pé kò nídìí sẹ́jọba má. Òun náà dá hospital tiẹ̀ ní, tó facilitate ẹ̀ pẹ̀lú gbogbo àwọn irinṣẹ́ ọlọ́kan ọ̀jọ̀kan. Ìwọ náà ọmọ ibi tó rí òtún wa bọ̀. Wọ́n ṣe ń ṣe wípé ẹni tó bá fẹ́ kú kó kú, tọ́jú wọn bó ti ṣe dáa àti bó ti ṣe yẹ, kó sì lẹ́mìí wípé òun fẹ́ kó ló ọmọ sán lẹ́sàn-án lórí tó ń ṣe yìí, torí pé òun gbìyànjú láti jẹ́ kí àlàáfíà àwọn èèyàn kó wà dáadáa, kó wọ́n má lọ kúkú òjijì. Tó bá lẹ́mìí bẹ́ẹ̀, Olúwa lè máa sán lẹ́sàn-án lórí tó ń ṣe. Kọ́ á gbìyànjú wá sí emergency unit. Wọn ò gbé wá bẹ́ẹ̀ nítorí pé nǹkan kan ò ṣe o. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ilé kálukú kálukú ọ̀wà o, ẹnu iṣẹ́ kálukú ni kálukú ọ̀wà o. Tó bá ti wá gbé wọn dé emergency unit, ẹ wàá neglect wọn kalẹ̀. Nǹkan tí ń ṣe kò tí ì lọ títí. Ìgbà tí nǹkan bá deteriorate tó bàjẹ́, láìpẹ́ ẹ ok, ẹ dr. Lágbájá báyẹn lè attend sí lẹ́yìn 5 hours. Kí ló rò pé Olúwa ó ṣe fún wa náà jọ gbẹ̀ndàlùkìyàm? Kódà kó tó di jọ gbẹ̀ndàlùkìyàm, kí ló rò pé ó lè ṣẹlẹ̀ sí wọn náà lọ́la? Kó á jẹ́ pé the same hospital náà wọ́n gbé ọ wá, káwọn náà fi ọ́ lẹ̀ fún wákàtí 5 láì attend sí ọ, tó ń ti pọ̀ ń kú lọ tó ní sọ̀rọ̀. Wàláì ọ sọ̀rọ̀ pé áá, irú wa burúkú wo leléyìí? Nígbà tí èsì pé fẹ́ sórí ibú, ókè orí ibú tí wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀ ṣebí náà lọ bọ̀ yìí, torí tí wọ́n náà ṣe sọ́mọ làkejì nu. A máa ṣèṣe pé kọ̀ọ̀kan wá, ẹni tó bá fẹ́ kú kú, wọ́n gbá láàrẹ̀ kan lọ hospital.
Ìgbà tí wọ́n gbé dé hospital, bí wọ́n ṣe ń wọlé, mọ́tò kan gbé òkú kan jáde. Ní àwọn eléyìí wọn sọ pé, "Ah, subhanallah, wọ́n mọ̀mọ́ lọ jẹ́ pé ní tí ó gbẹ̀yìn ẹni táwọn náà gbé wá ní." Wọ́n tún wá tọrọ yẹn sọnù ward. Dókítà tí ó wá àtẹ́ǹdì sọ àgbẹ̀ kí á ní tuntun, kí á ní tuntun, òkúta ti gbé jáde lónìí lọ bí márùn. Ẹ mọ̀ pé ẹ̀yin wọ́n fẹ́ pé ẹ̀dá àbí ká máa gbé lọ bòmí. Ṣe eléyìí túmọ̀ sí pé àìlákàsí fẹ́mi ọmọ èèyàn ẹ mẹ́jọ wà fún ẹ dákun. Ìyànjú lẹ́yìn fẹ́ gbà ó, ẹ̀yin kọ́ lẹ́yìn kíkọ́ mọ́ kú o. Àmọ́ ẹ dákun, ẹ mẹ́jọ sílẹ̀ ní pé bàbá fẹ́ kó kú, ẹ mẹ́jọ wà lẹ́mìí rárá rárá. Àwa fẹ́ gbìyànjú bí ó ti ṣe ní kú. Islam sọ fún wa ó léwu ń bẹ fún gbogbo ẹni tí máa ń ṣe irú iṣẹ́ yìí. Ẹ dákun, ẹ má jẹ́ ẹni tí ò ní lákàsí. Ẹ gbọ́dọ̀ mójútó àwọn nǹkan tí ń bọ̀ yìí. Alákọ̀ọ́kọ́, kẹ́ jẹ́ ẹni tó lẹ́mìí mo fẹ́ ṣe dáadáa. Mo lẹ́mìí ẹni tó fẹ́ ṣe dáadáa. Ẹ̀mí pé mo fẹ́ ṣe dáadáa yóò wá mú mi kọ́ iṣẹ́ yìí lójú àmì. Iṣẹ́ medicine yìí máa kọ́ dójú àmì. Torí pé ò lè rí dáadáa ṣe nínú fíìlì yìí àfi tó bá kọ́ dáadáa dójú àmì. Mọ́ òwò pọ̀ ń paasi nù dánwò. Ẹ rí i pé bá ti ṣe ṣe òun náà ní pé bí páàsì tó ń paasi ọ̀kan nínú ìgbésẹ̀ ni, kìí sùn ní gbogbo ìgbésẹ̀. Ìdí nu tó fi lọ sí housemanship àbí kìnnìkan tẹ́ máa ń lọ, wọ́n tún máa study rẹ, báwo ló ń ṣe ń ṣiṣẹ́, báwo ló ṣe ń attend sáwọn èèyàn, báwo ló ṣe ń tọ́jú wọn. Torí pé lẹ́yìn lọ́jà jù, ìwọ ó fẹ́ tọ́jú èèyàn ni, kìí ṣèwé tó ń kọ́ lẹ̀. Ó yẹ ká mọ̀ dáadáa dáadáa. Ẹlẹgẹ́ ẹsẹ̀ ni, kò dàbí ẹni tí ń ṣe mẹ́kò máṣíìnì. Torí pé léyìí tó bá yíwọ́, ẹ̀mí ọmọ èèyàn lọ. Ó yẹ ká mọ̀ kọ́ dáa. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allaha yuhibbu idha amila ahadukum amalan an yutqina. Allah nífẹ̀ẹ́ sí pé tẹ́nìkan nínú yín bá ń ṣiṣẹ́ kan, kó mọ̀ dójú àmì, kó ṣe dáa. Torí ẹ̀, àfi àsìkò yìí pè wá kí n tẹ́ ń kọ́yìn, ẹ dákun, ẹ kọ́kọ́ yanjú, ẹ kọ́kọ́ yanjú. Nínú tí máa mú yàn kọ́ medicine kọ́ yanjú, òun náà ní kí yàn jẹ́ ẹni tí ìgbà tí wọ́n ń kọ́ ó ní ìfarabalẹ̀, ó sì jẹ́ ẹni tó ṣe pé ń bẹ Allahu lọ́pọ̀lọpọ̀, nítorí pé ìmà èèyàn ò lè dání pẹ̀lú ọgbọ́n rẹ̀ àfi tí Allah bá ràn yàn lọ́wọ́. Ẹlẹ́kẹta, ó jẹ́ ẹni tó ń research gidigidi, má dúró lórí nǹkan tó ń kọ́ lásán. Alhamdulillah, ẹ rí i pé íńtánẹ́ẹ̀tì tó wà láyé lónìí, tó bá yẹ kó a bá lò dáadáa, tí ò jẹ́ ìlòkulò táwọn èèyàn ń lò, nínú nǹkan tó lè ran àwọn ẹni tó bá ń kọ́ àwọn ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ìtọ́jú aláàárẹ̀ lọ́wọ́ gan ni. Torí bẹ́ẹ̀, ó ro oríṣiríṣi ìlọsíwájú tó ti ṣẹlẹ̀ nínú fíìlì rẹ, irú ìtọ́jú tí wọ́n apply sórí àwọn ẹni tó bá nírú àárẹ̀ yẹn lọ́tọ̀ọ̀tọ̀ àwọn àlù orílẹ̀-èdè ilé ayé. Eléyìí ó jẹ́ kí ọpọlọ tí ó tún sí sí nǹkan tó ń ṣe yẹn púpọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ẹni pẹ́ lómi, ìgbà tó tó délùú òkèèrè ipò ń fẹ́ lọ ṣiṣẹ́ ló tó hàn sí wípé nǹkan púpọ̀ pamọ́ sóhun tó wọ́n mà nínú medicine yìí. So lónìí, láì tí ì lọ sílùú òkèèrè, tó bá pọ̀ bá lo íńtánẹ́ẹ̀tì dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ṣẹ̀ṣẹ̀ yanu pé ọ̀ṣẹ̀ṣẹ̀ mà ó ti mà òní máa jó dátà tiẹ̀ fúnra nù àti régbè, yóò jẹ́ pé research lórí ẹ̀kọ́ tó ọlọ́nkọ́ lọ́ọ̀mà sí. Bákan náà, ẹlẹ́kejì, òun náà ní pé ẹni tí bá ti ń kọ́, tí bá ń ṣe medicine tó jẹ́ medical doctor, ó gbọ́dọ̀ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe, òun fẹ́ fi gba ẹ̀mí là ní. Iṣẹ́ tó ga ní iṣẹ́ tẹ̀ ń ṣe ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí ọmọ èèyàn. Tá a bá wá jẹ́ pé ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ la bá fi mú, kò sí tàbí ṣùgbọ́n ẹ̀mí ọ̀bọ̀ gbọ́wọ́ wa.
Ẹ̀mí ò sì ní bọ́ gbọ́wọ́ rẹ̀ kọ́ lọ, ẹ̀sìn Islam ò ní fi ọ́ lẹ̀. Yes, o lè parọ́ fáwọn èèyàn òkú o, we actually agbìyànjú láti gbẹ̀mí wọn, but kò sí rọ́tọ̀ pa fún Allah. Torí ẹ̀ bí o ti ṣe ń wò pé sẹ́tọ̀ ga ló ń ṣe, tó máa rántí pé sẹ́tọ̀ léwu ni, ó lè kó báyàn, ó lè ṣe sábàbí àti sórí ibú èèyàn lọ́la gbẹ̀ndàkìyà. Lórí gbogbo ẹni tó jẹ́ sábàbí tẹ̀mí fi bọ́ lára rẹ̀, àwọn ò ní fi ọ́lẹ̀ ní ọjọ́ tí wọ́n fi ọwọ́ kan di orí ara wọn mú, tí wọ́n fọwọ́ kejì fún Ọlọ́run níwájú Allah. Salahadha lima qatalani, Olúwa bá mi bi eléyìí léèrè, kí ló dé tó fi pa mí? Ìwọ fẹ́ gbẹ̀mí lànà, jẹ́ ó jẹ́ pé nítorí wà wájú rẹ ni pé gbogbo ń tẹ́sí tẹ́ fi séèvù ẹ̀mí lẹ́yìn fẹ́ sí. Bákan náà, a gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ẹni tí bá ń ṣe medical doctor, kódà tó fi dórí nurse, wọ́n wà nípò ẹni tí wọn ò lè lọ bẹ́ẹ̀ tẹ́nìkan bá bọ́ gbọ́wọ́ wọn àbí tẹ́nìkan bá ṣèṣe gbọ́wọ́ wọn, ẹ lè lọ bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ bá ṣiṣẹ́ yín bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Bí kò jẹ́ pé ẹ̀yin lẹ ṣe sábàbí, ẹ̀yin lẹ ṣe sábàbí torí eléyìí fi dàrú. Ní máa ń ṣẹlẹ̀ nítorí pé abẹ́rẹ́ tí ó yẹ kẹ́ ẹ lò fún lẹ́ lò fún, kàkà kó kú orí bá dàrú, ta ló yà ń wèrè? Ẹ̀yin lẹ yà ń wèrè. Ó ṣeéṣe kó yẹ pé ẹ̀yin lẹ pa, nítorí pé ńgbà tẹ́ fún lábẹ́rẹ́, abẹ́rẹ́ tẹ́ fún yín ọ wà bí ò ti ṣe yẹ kó wà nígbà tẹ́ fa omi yún tó ń ti bó ti ṣe wà, ẹ sì fi gún lábẹ́rẹ́, ọba bẹ́ẹ̀ kú. Àìmọye ẹ̀ pàápàá jùlọ àwọn nurses. Dókítà tọ́jọ́ ga wọn sọ fún wọn pé ọmọ yìí o, tẹ́ bá fi lè fa abẹ́rẹ́ tí omi yẹn bá mú kọlọ báyìí wá, ẹ̀gùn tó bá mú kọlọ mi wá, ẹ má gún o, ẹjọ́ òfò, ẹjọ́ àdánù táwọn ń rò lọ́sípítù. Àfà kọlọ tí dókítà sọ fún wọn pé tó bá mú àwọn ọ̀gbọ́dọ̀ gún ìní abẹ́rẹ́ mú wá, ó ti gún ọmọ táwọn ní ẹ yóò pa, ó ti pa ọmọ ọlọ́mọ. Torí pé kéèyàn máa ṣiṣẹ́ kó jẹ́ pẹ́jọ́ ọ̀rá, wàláhì ẹ̀yin náà ẹnu rẹ̀ lẹ́wà yẹn, tẹ́ ẹ bá dọ́sípítù lẹ̀ àbí hospital ìjọba náà lẹ̀ ti ń ṣiṣẹ́, ẹ máa bẹ́ẹ̀ ṣe máa bá àwọn nọ́ọ̀sìsì wò. Ṣẹjọ́ lẹ wá ròǹbí ni. Ẹ sì kíyèsí o, ìgbà tẹ́ kọ oògùn fún yàn, ẹ gbìyànjú láti sọ pé fámásì tó wà lọ́sípítù yẹn ni kò ti lọ rà, tí ó fi rọrùn fún láti gbé padà wá bá yín. Tí ò bá fi lè rà ní fámásì tó wà lọ́sípítù yín, tó bá rà ń bomi kó rí pò ń gbé padà wá bá yín kó tó lò, kẹ́yìn ó fi rí dájú sáká wípé ń tẹ́ ẹ̀kọ́ gangan ni wọ́n fún un. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, yóò hàn pé ọwọ́ rẹ̀ hẹ̀hẹ̀ lẹ fi mú sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bá bẹ́ẹ̀ kú. Ọ̀tọ̀ ní tán kọ, ọ̀tọ̀ ní tán fún. Torí pé ẹ mà bóyá tó máa ń kọ́yún lọ́tọ̀ ni. Adìẹ kọ̀wé, òyìnbó ò rí kà ìníwé àwọn medical doctors. Lọ́kàn lè máa fi báírò sí báyìí kó máa kọ́kọ́, àbí òye wa, ìgbà tó kọ gbogbo ẹ, pharmacist tí wọ́n gbéwèé lọ fún, òun ò ní fẹ́ sọ pé òun ò rí kà, torí pé òun after all HND, irọ́ lásán, HND. Òun wà lọ máa karọ́, ọ̀tọ̀ ní tẹ́kọ̀, ọ̀tọ̀ ní tí ó gbé fún, tó ń bá lọ lò náà bá di pọ́n náà tí ó rún pa. Torí ẹ system yẹn wọ́n máa ń lò lókèrè. Tí wọ́n bá kóògùn fún ọ, ọ gbọ́dọ̀ rákọ lọ máa lò ó, tún padà wá sọ́dọ̀ medical doctor. Ní tí wọ́n fún mi ni o, bẹ́ẹ̀ ni tí mo kọ fún ọ nù. Ẹ tún bá kọ́ gbàgàdà gbàgàdà sára páálí rẹ̀, méjì láàárọ̀, méjì lálẹ́, méjì méjì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ sì ṣàlàyé fún lédè tó gbọ́, àyè sóyìnbó. Ìwé tí wọ́n ti ń sóyìnbó náà máa ṣakọ pé ń gbọ́ kọ́ gbọ́ kọ́ gbọ́. Tètè sọ fún pé àárọ̀ síbẹ̀ máa rọ̀, ọ̀sán àtàlẹ́.
Ní ọmọ túmọ̀ sí pé ìwọ tó bá fẹ́ ṣera rẹ̀ léṣe fúnra ara rẹ̀, òun ló ṣera rẹ̀ léṣe kọ̀ọ̀kan. Eléyìí jẹba jẹba wa jẹ́ sábàbí títẹ nìkan bá fi lè fi bá a, so ẹ san àsandí táǹpẹ̀ ní ẹdíyà. Tí nǹkan bá kú abẹ́ boríkè rẹ̀ jẹ́, ẹ san àsandí ẹ̀mí àbí àsandí oríkè. Akramakumullah, ká pé abẹ́rẹ́ tẹ gún, ìdí ló ti ẹkẹ gún, ẹ̀yin wá gún lápá. Òun sọ pé ìdí ni ẹ ti gún mi, ẹ̀yin náà lẹ sọ pé ìdí ni wọ́n ti gún ọ nínú. Actually, mo fẹ́ ṣe experiment kan. Which experiment? Lọ́wọ́ bá rọ, ọwọ́ di uncontrollable. Ta lọ́rọ̀ lọ́wọ́? Wọ́n lọ́rọ̀ lápá o. Lábẹ́ òfin ṣẹ̀ríà, ó san ràkúnmí 50. Ọwọ́ mélòó ni Allah máa fún yàn? Méjì. Tó bá ti bàkan jẹ́, ó san dájì díyà, torí pé díyà ló díndín 100 ràkúnmí ni. Ajẹ́ pé dájì rẹ̀ jẹ́ 50 léyà ní bọ̀ yìí. Síbẹ̀ yìí náà mọ ìtàn ta màálù àtọ àwọn alágbò gan kò ṣeé tọ́. Màálù kéré sí ràkúnmí. Torí délé, ẹ dákun, ẹ kíyèsí ní tẹ́ bá fẹ́ ṣe. Tó bá ṣe é ṣe kí wọ́n gan ṣe fúnra ara rẹ̀, àbúrò àṣàyìn ẹ nọ́ọ̀sì kan, nítorí pé ẹ̀mí lélẹ́yìí ó lè mú jẹ. Tó bá ti lè hàn wípé ìwọ ni negligence wà lọ́dọ̀ rẹ̀, ó lè mú jẹ lábẹ́ òfin ṣẹ̀ríà. Tọ́ tẹ́nìkan bá wà kú gbọ́wọ́ rẹ̀ látàrí pé ọ̀làkàsí sí ìtọ́jú rẹ̀, á sọ pé ó ṣèṣì pa ni, ọ̀mà àmà pa. Torí wọn ètò hospital kan lẹ̀ láyé lórúkọ pé ẹ wá kú, ẹ wá ká tọ́jú yín. A jẹ́ pé ẹ̀yin látàrí àìlákàsí ńlọ́ba kú, àwọn ìpè ṣèṣì pa ni. Nǹkan méjì dọ̀ràn yàn lórí rẹ̀. Alákọ̀ọ́kọ́, kìí sì wọ àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn àbátan rẹ̀, àwọn àyíká rẹ̀, àwọn alábàáṣe rẹ̀, àwọn alámúlétì rẹ̀, àwọn aṣẹ́jọ dàwápọ̀, gbogbo àwọn eléyìí, àwọn ní ọ̀bọ̀ san díyà. Wọ́n bọ̀ san díyà 100 ràkúnmí. Ṣé mo pé níta ṣètìlẹ́ fi jó gbogbo wọn mọ̀? Ẹ dákun o, lágbájá, ẹ̀mí bọ́ gbọ́wọ́ rẹ o. Ẹ̀yin èsì fẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Medical doctor kì í fẹ́ kí wọ́n mọ̀ pé èèyàn kú gbọ́wọ́, torí pé ó ba kàríà rẹ̀ jẹ́. Báwo la ti wá fẹ́ sí? Dandan, àwọn ò lè sanwó ràkúnmí àfi kọ́ sọ́ńtò sí ọwọ́ àlọ́ pààyàn. Sẹ́yìn pé gbogbo wọn sọ pé bí ọ̀wọ̀ má ṣiṣẹ́ mẹ́dísìn mà. Nígbà bá fi sanwó ràkúnmí bí ẹ̀mẹ́ta láàrin ọdún 10, ẹ̀mọ́ pé mẹ́ẹ̀ ọ̀yẹ̀kọ́ lọ kọ́sẹ́ mi. Tọ́ àmọ́ ibi tó dáa sí ni pé kìí ṣèwọ́ lọ́sàn-án. Ibi tó le sí ni pé àwa tá a san náà gbọ́dọ̀ máa ń tó sí. Okọ̀ rẹ̀ ọmọ bàjẹ́. Tọ́ eléyìí ń jẹba. Ṣùgbọ́n àwọn kan wà nù àwọn medical doctor tó jẹ́ pé tó bá yẹ pé àwọn ni wọ́n ṣe àṣìṣe yìí, ọ̀tọ̀ lójú tó àtún fi wò wọ́n. Àwọn ẹni tó kọ́ṣẹ́ mọṣẹ́ dáadáa, tí èsì pé agbárí ni wọ́n fi ń ṣe. Síbẹ̀ yìí náà mọ̀ pé ní Nàìjíríà ń bí àtàwọn countries míì, àwọn èèyàn kan wà tó pé wọn kọ́ medicine yẹn, ó sì dá hospital lẹ̀. Mọ́ ká kọ̀pẹ́ kan, wọ́n lẹ́nìkan ní country kan nínú àwọn Central African countries, ó ti dá hospital rọ́lẹ̀ láti fi 20 something years, ó sì tún suppression láì kọ́ṣẹ́ medicine. Ó sọ̀yàn di bí ewúrẹ́. Ṣe irú wọn náà á lè fẹ́ wọn kú Nàìjíríà yìí náà. Àwọn eléyàn ni máa ń ba Professionality àwọn èèyàn jẹ́. Ẹni tí ọ̀kọ́ṣẹ́ kọ́ mọṣẹ́ tó bá ti lè wọnú sẹ́wọ̀n yọ bàjẹ́ ni. Sọ ẹ̀yin ẹ má jẹ́ bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wà tí wọ́n lọ forge certificate, but tó bá yá tí Allah bá kọ́ pàṣírí rẹ̀ ó tù, yóò tù. Bí èèyàn ṣe ń kẹ́kọ̀ọ́, tí èèyàn bá ṣàforítì, ìwọ ló padà rẹ́rìn. Àmọ́ tó bá lè ṣàforítì, ó rí i pé wọ́n padà jẹ́ sábàbí àti máa gbẹ̀mí àwọn èèyàn ní lọ́nà àìtọ́. Àwọn tó bá kọ́ṣẹ́ mọṣẹ́ dáadáa, tó bá pọ̀wọ́ rẹ̀ làṣìṣe ti ṣẹlẹ̀, ọkọ́ṣẹ́ yẹn, ó sì ní license, ó sì jẹ́ ẹni tó ṣe pé ó ti ń ṣiṣẹ́ yìí ti pẹ́, gbogbo èèyàn dá mọ̀ pé Alhamdulillah, ọmọ sẹ́yìn. Bákan náà, ó sì jẹ́ ẹni tó ṣe pé gbogbo èèyàn jẹ́rìí sí pé kìí fi aláàárẹ̀ sílẹ̀ nínú ìrora, gbogbo tó bá lè ṣe láti mú kí ìtura bá ẹni máa ń ṣe. Gbogbo gbèsè tó ẹ kàn pé mẹ́díkálì ẹni máa ń gbé lórí aláàárẹ̀ lọ́nà tó dáa. Wọn kà má lọ́wọ́ ìpè eléyìí o, wọ́n jẹ́ ẹni tí máa ń pa aláàárẹ̀ tì tẹ́mi bá bọ́ gbọ́wọ́ rẹ̀, eléyẹn wọ́n kà kún pé àárẹ̀ tí ń ṣe onítàn ló ṣe sábàbí ikú rẹ̀, táwọn májẹ̀mú yìí bá pèsè la kìí sùn ni wọ́n sọ pọ́pá, àárẹ̀ tí ń ṣe ńlọ́padà jẹ́ sábàbí ikú rẹ̀. Ṣùgbọ́n tó bá pa àṣìṣe ṣẹlẹ̀ tó jẹ́ pé àṣìṣe yẹn kò síbi tá a fẹ́ tó sí, kò sí tàbí ṣùgbọ́n wọ́n sanwó ẹ̀mí o. Bí ká pé ńgbà tẹ̀ ń ṣiṣẹ́ abẹ, ẹ gbàgbé abẹ àbí scissors sínú aláàrẹ̀, ẹ̀wọ̀n aràn máa ń kùn, ẹran fi yé máa, ó fi yé máa, ó fi yé máa, padà di wàhálà, ó padà bá lọ. Wọ́n ní pé ọmọ àmọ̀ pa, àmọ́ ẹ̀sẹ̀ sì pa ni, ẹ̀sán wẹ̀mí. Torí ẹ̀ kákíyèsí o, ibi tí à ń ti ń ṣiṣẹ́, ẹ gbọ́dọ̀ sọ pé dasẹ́lẹ̀ olórí ó dirí ẹ̀mú. Àwọn gate fẹ́ tilẹ̀kùn hospital, nobody should remain here. Ó léwu o. Sẹ́wọ̀n kí tí gbogbo yẹn bá lọ, ẹlòmíì ò ní délé tí ó fi kú, torí ní ti ń ṣe ó léwu, má lọ́wọ́ ń bẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn Labour Congress wọ́n ṣe máa ń ṣe solidarity forever, tí wọ́n bá ṣẹ́kù lọ́sípítù, kí náà ṣẹlẹ̀? Wọ́n ní iṣẹ́ aláàánú ni wọ́n wá ṣe kíníkan kíníkan, wọ́n ò ní fẹ́, wọ́n fẹ́ ṣe wọ́n náà lè ṣètò ọ̀dàrọ̀ hospital. So gbogbo orú nǹkan yẹn, tí wọ́n bá ti wọnú field, àgbọ́yé ẹ̀sìn tó ní kọ́ láàánú, ẹ máa fi tó nǹkan yẹn, wọ́n máa rí páyì padà, wọ́n máa ṣẹlẹ̀. Tí ògèdè kà tá bá wà níbì kan, bí wọ́n ṣe máa ṣe yọ yàtọ̀ sí kí àwọn ẹni dáadáa dáadáa kí wọ́n máa lù wọn láàrin. At least wọ́n rí pé àwọn míì náà ń sọ̀rọ̀ ọ̀rọ̀ míì, ìṣesí tá máa ń ṣe tẹ́lẹ̀ yọ bẹ̀rẹ̀ sí ní yí padà. Ẹni tí yọ wá jálá rẹ̀, Islam fún lẹ́tọ̀ọ́. Tó bá ti rí i pé ẹ̀yin lẹ tọ́jú òun bó ti ṣe yẹ, ẹ̀yin lẹ pàǹtì tí nǹkan tó ṣe òun fi ṣe òun, Islam fún lẹ́tọ̀ọ́ kó pè yín lẹ́jọ́. Mẹ́jọ yọ ọ lẹ́nu. Hospital náà lọ wà tí wọ́n ti mú wárántì wá. Wàá tá a ríro eléyìí rí àkọ́kọ́ náà lèèyàn máa kọ́kọ́ rí kan náà ni. Ọbẹ̀ rẹ̀ náà nù, Olúwa má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Ó túmọ̀ sí pé má tanra rẹ̀ dànù, má wò ó pé gbogbo ń tó bá ṣe àṣegbé ni o. Islam fún aláàárẹ̀ lẹ́tọ̀ọ́, ó fún lẹ́tọ̀ọ́ láti pè yín lẹ́jọ́ pé ẹ̀yin látàrí àìlákàsí lẹ jẹ́ kí nǹkan báyìí ó ṣe. Ẹ̀yin sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ ni wọ́n máa ń gbé wá tí ó yí padà di nǹkan tó burú ju tí wọ́n gbé wá lọ. Ẹ má jẹ́ ọjẹ́ pẹ́yìn ní sábàbí, nítorí tẹ́ ẹ̀ bá ti lákàsí sí nǹkan tí ń ṣèyàn, yóò yí padà. Tó bá sì deteriorate, wọ́n sọ pé ta ló fà á? Ìwọ náà lẹni tó fà á.
Kàkà kọ́ máa jẹ́ni tí wọ́n máa pé masha Allah la quwwata illa billah, dókítà yẹn la wá rí, kódà wọ́n máa wọ́n wá di pé kí ni ọ̀daràn, kódà ń jẹta wọn wá gbé. Torí kọ́rọ̀ rẹ ọmọ bá di bẹ́ẹ̀, ọ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé ọ máa wò pé Allah ń rí ọ, kó sì sí tó ṣe tó ṣe láṣìgbé eléyìí ń jẹ́ báwọn. Torí ẹ̀ lábẹ́ bẹ́ẹ̀, tó bá fi ọ́ jẹ abẹnugan kan fáwọn medical doctor lọ́sípítù tó bá wà, mẹ́jọ wá jẹ́ pé ìwọ lọ́mọ pè fún strike. Tó bá jẹ́ pé ọ̀lọ́ ń pè fún strike, gbogbo ẹ̀mí tó bá bọ́ ńkọ́, yóò jẹ́ pé wọ́n sábà bí ikú wọn. Olúwa ẹlẹ́dàá wa kó gbàdúrà wa, Olúwa ẹlẹ́dàá wa kó ràn wá lọ́wọ́. Àwọn ọmọ tí wọ́n ń kọ́ medicine náà ní ilé ẹ̀kọ́ LAUTECH àti àwọn universities gbogbo, àbí Allah azza wa jalla kó fi ẹ̀kọ́ náà kó fi yé wọn dáadáa. Olúwa ẹlẹ́dàá kó jẹ́ kó wọ́n gbégbó orókè nínú àwọn àṣekágbá wọn tí wọ́n máa ṣe àti tí wọ́n máa ṣe láwọn hospitals. Olúwa ẹlẹ́dàá kó fi ẹ̀kọ́ náà yé wọn ju bá ti ṣe lérò lọ, kó lò wọ́n ní sábàbí dáadáa fún àti lè tọ́jú àwọn ẹni tá a rẹ̀ bá ń ṣe. Olúwa ẹlẹ́dàá wa, àwọn ilé ẹ̀kọ́ náà tẹ̀ǹtì ń kẹ́kọ̀ọ́, Olúwa kó má bà wọ́n jẹ́, kó jẹ́ káwọn náà ní àlékún lọ síwájú àti ìdàgbàsókè. Àwọn olùkọ́ tí ń kọ́ yín náà, àlékún òye àti ìmà, Olúwa kó fi tà wọ́n náà lọ́rẹ. Kò wá sí bọ́mọ̀ sì lọ ilé ẹ̀kọ́ tí ò ní jẹ́ pé àwọn òbí rẹ̀ ń fara gbá púpọ̀ ńbẹ̀. Àwọn òbí náà tí wọ́n ń ṣe ìnáwó tí wọ́n tún nára bẹ́ẹ̀ ti ṣe rẹ́kọ̀ọ́ ìkọ́ ní rọrùn, àbí Allah azza wa jal kó bo àwọn náà láṣìírí. Olúwa kó jẹ́ kó dáa fún gbogbo aláyé, kó dáa fún alal-qiyama. Olúwa kó foríjìn wa ká tó kú, kó foríjìn wa nínú sàárè wa, kó ṣàánú wa níjọ́ gbẹ̀ndàl-qiyama. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Jazakumullahu khairan. Jazakumullahu khairan fún àwọn akẹ́kọ̀ọ́.